Àní wèrèpè oníbìkan àgbámú lọ́mọ aráyé mo wí.
Gbogbo ara ló fi ń jó ní wáíwáí o.
Ẹni ọ̀rẹ́ bá dà kó má ṣe bínú.
Ẹni abínibí ń ṣe kú pa ni.
Ẹni ọ̀rẹ́ bá dà kó má ṣe bínú rárá.
Ẹni abínibí ń ṣe kú pa ni. Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé.
Ayé.
Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé, ayé tótó,
Ládé, Ládélé, dúró dè mí.
ayé, ayé balẹ̀ o.
Wo mi, tó o bá lóun ní gba tèmi lórí ọ̀rọ̀ tàjọ ń fà yìí, èmi pápá ò ní gba tiẹ̀.
Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé.
Kí ló dé ganan? Mo ní kó o kó àwọn ẹbí ẹ mọ́ra, pàápàá jùlọ àbúrò ẹ. Kí ló wá burú nú ẹ torí Ọlọ́run? Ó fẹ́ káwọn ẹbí ẹ sọ mí lẹ́nu, kó sọ pé mi ni mi ǹjẹ́ kó o ṣe fara kó o ṣe fáwọn ẹbí tó kù. Irọ́ ni, èmi ò ní gbà o.
Ṣó ti délẹ̀?
Mo ti délẹ̀.
Ṣé wàá tiẹ̀ try wàá gbọ́ tèmi fún ìṣẹ́jú kan nísìn?
Ó yá, mò ń gbọ́.
My dear, sórí ewé ìgbà òjọ̀gbá ti gba òjọ̀gbá, ọ̀pọ̀lọ́ kan òjọ kọ̀ǹkọ̀. Fámìlì mi yàtọ̀ sí fámìlì tiẹ̀. Kó tó di pé o wọnú ayé mi, lèmi àtàwọn fámìlì mi ti jọ wà látijọ́ ń ṣe. Mo mọ̀ wọ́n, wọ́n sì mọ̀ mí, àjọ mọ̀ wá ta lè wù síra wa. Kò sí nǹkan kan tí mo lè ṣe fún wọn tó máa nítorí tiẹ̀. Kí n ṣe dáadáa sí wọn látẹ̀ní dọ̀la, wọn ò nítorí ẹ̀ gbóríyìn fún ẹ o. Tí n bá wá ṣàbúrú sí wọn náà, kí ni ó kàlà bánú apá ẹ̀dán? Kí ni tìyẹ́ ń bẹ̀? Mo ní òfin mi lẹ̀ pẹ̀lú wọn, àìmí mo ní wọn, àwọn náà ni mí. Kí ni wàhálà tìyẹ́ báyìí?
Ládélé, kí ló dé? Ó dà, ó kàn mí, ó ṣẹ̀wọ̀n mọ́ mi lára. Kí ló dé gan-an? Kí ló burú nù nǹkan tá a jọ ń fà ìtorí Ọlọ́run? Báwo ló dà báyìí, Ládélé? Ó kì í ṣèyàn báyìí tẹ́lẹ̀ tó wá ń wá mọ́mọ́ nǹkan báyìí. Ẹni tó máa ń ṣe fárá tó ń ṣe fẹ́ bí ni ẹ̀.
Kí n fún wọn ní tó fẹ́. Ó dá ṣé ohun tó fẹ́ nìyẹn. Kí n torí pé màá place èèyàn, kí n displace ara mi. Àní ṣé ohun tó ń wá nìyẹn? Àbí? Mo ti gbọ́. Tó o bá gba tèmi, èmi ti gbọ́ tiẹ̀.
Níjọ́ wo ló wá fẹ́ dà báyìí? Ó kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ládùúgbò gbogbo nǹkan tó lọ́n fún ẹ tó kàn wọ́n mú gbogbo ẹ̀ kókókó bí eléyìí.
Ẹ wo ìyá, kí n tó dé, jẹ́ kó ń jẹ mi rẹ́dí o.
Bàbá, èmi ò ní tó ń jẹ bọ́wọ̀ náà ṣe ó dàbọ̀.
Ayé lé ọ̀rẹ́ mi, dákun
Bó o ti ń lọ yìí, wàá lọ rí, wàá bọ̀ rí, wàá wá kúrò èkó, wàá kó délé. Wọ́n á fọlọ́run bẹ́ẹ̀. Bó ti ń lọ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ lọ́wọ́. Ṣé o rántí pé owó tá a ná yìí, owó ilẹ̀ oko bàbá ẹ̀ ni? Iye tí ò yẹ kí n ta ni mo lọ ta lọ kòkó yẹn. Ọlọ́run àwa wà pẹ̀lú ẹ o. O ò ní ṣìrìn o, ò ní ṣìṣe o. Ìfọlọ́run àrẹ̀kọ.
Ayé,
Ẹ lórí àdúrà kẹ́ dúró jẹ àwọn ọmọ olókùn kẹ́ máa gbà kí gbogbo ìgbìyànjú yín lórí rẹ̀ kó má já sófo. Ṣe ti gbọ́? Ẹ fọkàn ara yín balẹ̀. Ọkùnrin rẹ̀ pé ọmọ jẹ́jẹ́ ni yín, máa ṣe jẹ́jẹ́. Ṣe ti gbọ́? Ó dáná ẹlẹ́gbẹ̀ẹ́ tètè máa lọ ilé ọkọ lọ. Láyọ̀ ló máa dán òun o. Ọlọ́run á wà pẹ̀lú òní ṣìrìn o.
Wèrèpè oníbìkan àgbámú lọ́mọ aráyé.
Ó dáa, ó dàbọ̀, ó dàbọ̀.
Gbogbo ara ló fi ń jó ní wáíwáí o.
Àní wèrèpè.
Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé, ayé tótó.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí wọ́n sọ pé ò fẹ́ gbọ́ yìí, aṣojú èmi àti ẹ̀. Kò yẹ ìkòkò onígbà omi kó gbẹ̀yìn láàárín èmi àti ẹ̀. Mi ò kọ́ ibi kíbi tó lè dà, mi ò kọ́ nǹkan tó lè dà, mi ò kọ́ ibi kíbi tó wù kó lè dà sí. Èyí tó bá já kó èyí tó bá já mọ́ lọ́wọ́ kó lọ bọ́ lọ́wọ́ ní kò ní kankan ṣe.
Báyọ̀, listen and listen carefully. Ṣé gbogbo ètò ìsọ yẹn kì í ṣe tèmi o? Èmi kọ́ ló ń bá wí. Ẹ máa jẹ́ kó yí ẹ pé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Sórí ọ̀nà tí abẹ́rẹ́ tó gbà ju okùn díẹ̀ lọ, ọ̀nà gígùn ni o. Àmọ́ kò tí ì yà. Ṣáà jáde nílé mi, jáde lèmi sọ.
Lọ́kọ́ náà òun tí ẹ lò rárá. Jáde jáde náà ni jáde ń bo Orí tó ronú tó rẹ́ni bá ẹ sọ̀rọ̀ gidi. Gbogbo bá a ṣe ń sọ tó náà kọ̀ọ̀kan náà ló ń sọ jáde nínú ilé mi. Ilé wo? Ilé wo ni? Ilé mi rent, ilé tó gbà lọ́wọ́ landlord, ilé yìí. Ṣé o rántí pé nígbà tí o gba ilé yìí, gbogbo bí kan wá kò sí ní kíkùn, ìwọ bó ṣe wà yìí.
And so,
Gbogbo ilé tó kọ síbi, ibi tá a wà yìí sìn inú eku tún ni. Ìwọ ló ra tiles tó rà sínú gbogbo ilé tó fi sí tó fi fọ́nìṣẹ̀ hàn. Gbogbo àwọn ọkọ̀ ọkọ̀ lẹ̀ yóò wọ́n tí wọ́n jẹ́. Ó tún ẹlòmíì kọ́lé tó máa kọ́lé táwọn ẹbí ẹ̀ gbogbo wọn máa gbé bẹ̀. Síbẹ̀síbẹ̀ náà òṣì ló ń ṣe, ìranù ló ń ṣe. Àdẹ̀ ń bá ẹ sọ́nà, ò fẹ́ gbọ́.
jẹ́ ń sọ nǹkan fún ẹ. Sórí tó bá wọn lówó ló lè fowó ẹ̀rà. Ọlọ́run bá mi ṣe, mi ò wá tọrọ jẹ lọ́dọ̀ anybody. Mi ò ní kẹ́ yá mi lówó. Ẹ yá mi lówó oúnjẹ. Ẹni tí ò wá yá mi lówó tí ò yá mi láṣọ kó gbọ́dọ̀ pè yàn lárugún o. Listen, tó bá pè yàn lárugún, ó máa dìjà. Ó máa dìjà bó ṣe ń dìjà yìí. Ṣé mi ní ẹ̀gbọ́n àgbàyà?
Bẹ́ẹ̀ni, lọ́gbọ́lọ́gbọ́.
Èmi lẹ̀gbọ́n àgbàyà. Kò lè yí ẹ. Sórí tí òde gbogbo yóò pọ̀ ju tó yẹ yín lọ. Àmọ́ kò sí problem. Orúkọ tó bá wù ẹ́ pè mí, mo fara mọ́ for now. Lóní àròyé yẹn ti tó wá jáde nínú ilé yìí.
Òun tí ó bá yí ẹjẹ́ kó yé wa. Gbogbo nǹkan tó bá ní tó bá yí ẹjẹ́ kó yé. Tí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí mò ń sọ kó lè gbà mí gbọ́. Títí di ìgbà tó máa fi gba ọ̀rọ̀ tí mò ń sọ, mi ní yé bẹ́ẹ̀ fa wàhálà.
Náà kò ti yí lórí o.
Mi ò yí lórí.
Má bàrẹ̀ ìsìnjọba lọ́rùn.
Mo lè kú torí ẹ̀.
Kí ni wàhálà tiẹ̀ báyìí?
Kí nílẹ̀ ọmọkùnrin
Ìgbàrọ̀ mi ṣe wá fẹ́ tẹ lẹ́rù.
Ó lè jẹ lẹ́rù lórí ọ̀rọ̀ ẹ̀.
Ṣe kí ní fẹ́ dọ́kọ ẹni?
Àgbọ̀kúlẹ̀ wàá ní òwò.
Èmi.
Èmi kò láyé ẹ̀
Tó bá mi sanwó lé o. Tó bá mi sanwó lé o.
Bá wọn sanwó lé o. Wàá rí òwò. Mo ń fẹ́ sọ́múlò ìlera sọnù.
Wà
Dákun ṣọ́ra fáyé.
èmi àríwá wọ̀ ọ́.
Ayé, ayé tuntun.
Ìwọ tí ì rí ọ̀gẹ̀dẹ̀.
Ayé, ayé máa lé o. Ilé ọ̀rẹ́ mi, dákun ṣọ́ra fáyé.
Rèpè oníbì kan àgbámú lọmọ aráyé.
Gbogbo ara ló fi ń jó ní wáíwáí o.
Àní wèrèpè oníbì kan àgbámú lọmọ aráyé mo wí.
Èmi àtẹ̀gbọ́n yín lórí bẹ́ẹ̀. Nígbà tí lẹ́dẹ̀ máa mọ́ láàárọ̀ yìí bí mi ò ṣe rí nìyẹn. Gbogbo èrò mi ní pé bóyá ó wà ní sitting room àbí bóyá ó wà ní toilet. Òun nìyẹn látàárọ̀ tó ti wá jáde òun mo bẹ̀rẹ̀ sí ní pe fóònù ẹ̀ ní ó ti pa. Ẹ̀yin náà mo ti ń try láyìn kò lọ́nì. Ká ní mo get ẹ̀yin ni mi ní ṣòpò wa torí ó sọ fún mi pé ẹníbi kan tẹjọ fẹ́ lọ lé ní tẹ́lẹ̀. Ìwọ ni mo ṣe ní kí n wá bí kí n wá wò bóyá ẹ ti rí.
Ẹ fọkàn yín balẹ̀, a máa rí wọn. Odindi baálé ilé bẹ́yẹn, wọ́n máa ti di bàbá gbogbo wa láì ṣàròbó. Mọ́mí bí n pé ọmọ wá sílé. Ẹ lóòótọ́ àjọ ní àsọtì ọ̀rọ̀ kan tí ó yẹ kí a yanjú láàárọ̀ ìtẹ́lẹ̀ tí wọ́n sọ wípé àwọn ń bọ̀ ní ọ̀dọ̀ mi. Mo mọ̀ pé kó tó tó 2 hours sínsìn máa rí wọn. Torí ní àárọ̀ yìí o, lé ní o tílẹ̀ yìí mọ́ yìí o, mi ò tí ì fojú kan wọn.
Ẹ tí rẹ gbọ́n yín dìwò yìí.
Mi tí ì rí wọn o, bọ̀ mo kàn máa wá sọ́dọ̀ mi ṣá.
Ewu irú ìrìn tẹ́gbọ̀n yín rìn yìí èmi ò láìkí ẹ. Kéèyàn tiẹ̀ pé pé bíi ni mo dé dúró torí Ọlọ́run.
Ẹ̀yin mọ̀ bóyá iná wà lórí aago wọn.
Ojú ti lọ náà, bó ni mo fẹ́ wá wà lọ́sìn.
Tí wọ́n bá ti dọ́dọ̀ mi ń bí, màá pè yín.
Mo ti gbọ́, ẹ ṣé.
Ẹ wo kí ni kọ́ fún
Mi lè mú nǹkan kan torí àsìkò tí mo máa tó lọ gbé àwọn ọmọ ní skul ti fẹ́ tó tó báyìí. Tó bá máa bọ̀ tó dọ́dọ̀ wọn.
Kó dẹ̀ wò sùsù kó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa kó ẹja nínú. Kí ni òun náà rí sí?
Ẹ̀yin náà lọ lè máa bá dán ogun ibùkún yẹn o. Ṣé bí odò ẹja wà là ń lọ yìí? Jẹ́ kí n kàn tiẹ̀ débẹ̀. Ìtàn yà pà pé ọ̀kan ti débẹ̀. Orí burúkú tí bàbá ọdọ́ wò lásán mi orí kan tí mo ṣe fún wọn ẹ̀mí. Wọ́n ti wà wọn lówó yìí ni. Àwọn sọ̀rọ̀ ẹja, àwọn sọ̀rọ̀ mọ́tò àbọ̀lọ́, kí ló kàn wá? Kí ló wá ṣe ń bí? Ah, máa ti kú ọ, Fẹ́mi, ó ti kú. Kí ló wà lè ṣe síbẹ̀? Wo kò sí òkòkò tá a fẹ́ ṣe ju pé tí ká tètè máa lọ sílé wọn ká lọ sọ́dọ̀ ẹbí wọn. Ó mọlé wọn. Ah, mo mọ̀ bẹ̀.
Pé Bá a pẹ́ láyé bá ò pẹ́ o, ikú ló pin ohun gbogbo.
Bàtà kárí jọ sí
Bá a lówó láyé bá ò dẹ̀ ní o, ikú ló pin ohun gbogbo.
Gbogbo ẹkún tẹ̀ ń sùn kò ní kí ẹ̀gbọ́n mi kó tún padà jí mọ́.
Bá a bímọ láyé bá ò dẹ̀ bí rárá, ikú ló pin ohun gbogbo.
Ẹ mọ bó ṣe máa dùn mí tó.
Ènìyàn ronú ọ̀run ìsinmi o, ikú ló pin ohun gbogbo.
Ẹ̀gbọ́n mi ni, kò dẹ̀ sẹ́nibọ̀dì tí mo ní ní bàbá mọ́ ju òun lọ. Òun ló ti kó yín sí. Ẹ mọyì àìmọye bùkátà tó ti wà lọ́rùn mi, ẹ mọyì àìmọye oríṣiríṣi nǹkan tó ti wà lọ́rùn mi báyìí.
Kílé má da ọ̀rọ̀ làmí jẹ́ tuntun, kọ́rọ̀ má dariwo là ń kíbò sí, kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ́gun, ẹni tó láṣọ kó má bàa padà wọ àkísà.
Ẹ má sunkún mọ́. Ṣé ti gbọ́? Ohun tó ṣẹlẹ̀ yìí ń sìn, bó ṣe wù Ọlọ́run ló ṣe ń ṣe ọlá ẹ̀. Torí alápàyìn, alápàdúpẹ́, alápàgbóríyìn fún òun ni Ọlọ́run.
Ènìyàn rò ó, ènìyàn rò ó kó má bàa ṣe lọ́rùn ọba.
Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe. Àfi ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni.
Mo lé ènìyàn rò ó, ènìyàn rò ó kẹ́sẹ̀ má
Ládélé dájú mi, ó dájú mi, ó fi ẹ̀jẹ̀ mi ọmọ ọmọ ni. Ó wá wọ pé ọ̀nà wo lòun máa gbà tá a ká mi lára ló jẹ́ kó ṣe nǹkan tó ṣe yìí.
èrò tó pọ̀ sílé ayé yìí làwọn ọjà ń súnmọ́. Kí gbogbo ẹni tó sáyé dá wàhálà kó yá máa gbọ́.
Ẹ̀gbọ́n kí ni ìbáṣe Fọládélé tó rò pé tó ń ṣe yẹn ní right thing láti fi yẹn jẹ mí?
Ẹni tó ra nǹkan ìpanu lọ́jà tó sùn kò ní ilé mọ́ ni.
Àtòrí ọ̀nà kò lè sọ fún mi pé nìkan kan jẹun.
Dàbí ẹni tó ti gbàgbé ọ̀run, ò ṣe lábọ̀ sí.
Ẹ̀wọ̀n kó tó Ládélé ṣe fún mi. Ládélé mọ̀ ọmọ fi yà jẹ mí, ìkànnì Ládélé.
Ẹ má torí ayé kẹ́ ẹ gbàgbé ọ̀run o. Mọ̀mí ké tantan, yìí ó ti dùn yàn tó kẹ́nìyàn pàdánù ìjọba ọ̀run.
Mummy wa, tí bá ní kí n mọ sunkún látẹ̀yìn dọ̀là, nǹkan tó ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀, òun ò ní kó dá padà.
Kọ́mọ ẹlẹ́ran mi àjàṣán ẹ̀fọ́ ṣó wà ń dà.
Ojú ló máa tún fàbọ̀ sí o. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó pamọ́ yìí kedere ló ń wò tọ́lọ́run bá mi o.
Ẹ̀ṣẹ̀ lóró, ikú lèrè ẹ̀ṣẹ̀, ọ̀run àpáǹdì ló ń gbé ní ire o.
Kò kúkú lè wọ̀n wọ́n náà bẹ́ẹ̀. Ó ti tó, ó ti tó.
Ó Bímpé, ìwọ náà ti di ọkùnrin nìyẹn.
Bá a pẹ́ láyé bá ò pẹ́ o, ikú ló pin ohun gbogbo.
Jọ gbìyànjú láti yọjú sí mi ní ọ̀la.
Bá a lówó láyé bá ò dẹ̀ ní o, ikú ló pin.
Ó láwọn ọ̀rọ̀ kan tí a jọ fẹ́ sọ.
Ìyọkọ mi, ẹ gbọ́dọ̀ wá ní o, dandan ni kẹyà wá, torí jíjẹ mímu yín, bẹ́ẹ̀ ṣe máa wọṣọ, bẹ́ẹ̀ ṣe máa raṣọ, bẹ́ẹ̀ ṣe máa lọ sí skul, ó ti di dandan kó ṣe fún yín ni.
Bá a bímọ láyé bá ò dẹ̀ bí rárá, ikú ló pin ohun ènìyàn ronú ọ̀run
Ó gbọ́dọ̀ ṣe fún yín títí dórí omi tẹ máa mu, ó máa ṣe ni, dandan nìyẹn, ó gbọ́dọ̀ ṣe fún yín ni. Kẹwàá o, kẹwàá o, ṣe ti gbọ́ yìí.
dá ọ̀rọ̀ làmí jẹ́ tuntun, kọ́rọ̀ má dariwo là ń kíbò sí, kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ́gun, ẹni tó láṣọ kó má bàa padà wọ
Ẹ wò mọ́ mi Bímpé, ẹ má sunkún mọ́ bí mo ṣe sọ. Ṣó ti yé yín? Mò ń kúrò bí ń sìn, mo fẹ́ sáré débì kan.
Mọ́mì, ó dàbọ̀.
àkísà.
Ìjókòó mi kẹyà wá ní o, bàbá ọkọ mi, ẹ gbọ́dọ̀ má wà o, kẹdúpẹ́ wà ní o, màá máa retí yín o, kẹ wá o, ó dàbọ̀.
Ènìyàn rò ó, ènìyàn rò ó kó má bàa ṣe lọ́rùn ọba.
Ẹ dúró.
Mo lé ènìyàn rò ó, ènìyàn rò ó kẹ́sẹ̀ má bàjá.
Ẹ̀rọ ayé mi báyìí. Pàtẹ́pàtẹ́ ló ń pọ̀ ṣẹ́ ti tú.
Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ṣọ́ra fáyé.
Ohun tí náà mi fà
Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ṣọ́ra fáyé.
kó wọlé kí n
Ayé, ayé tótó, ayé, ayé malẹ̀ o.
ṣàtijẹ́ òní díṣòro fún mi.
Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ṣọ́ra fáyé.
Àdánwò ìpọ̀, àdánwò ìpọ̀.
Rẹ̀pẹ̀ níbì kan àgbámú lọ́mọ aráyé.
Gbogbo ara ló fi ń jó ní báyìí o.
Báyọ̀,
Ẹni wèrèpè níbì kan àgbámú lọ́mọ aráyé mo wí.
Báyọ̀, kí ló ṣe é tó nǹkan ń dá sọ̀rọ̀ bí òkú báyìí? Látàwọn ni mo ti dúró sókè tí mò ń wò bó ṣe ń dá sọ̀rọ̀.
Ẹni ọ̀rẹ́ bá dà ó máa ṣe bínú.
Ẹni abínibí ṣe kú pa ni.
Mo máa kàn gbà fọlọ́run náà.
Ẹni ọ̀rẹ́ bá dà ó máa ṣe bínú rárá.
Ara tó wù ló fi mí dáná.
Ẹni abínibí ṣe kú pa ni.
Ó dẹ̀ máa wò ó tiẹ̀.
Ọlọ́run àkókò rẹ̀ wá lọ́kàn.
Ayé
Àti pé gbogbo nǹkan tí ò tó lágbára Ọlọ́run ó kún bọ̀ wá ṣẹ́kù.
Àwọn oṣù ṣe.
Báwo wá ni owó tí mo béèrè lọ́wọ́ nǹkan?
Ayé, ayé tótó, ayé, ayé malẹ̀ o.
Owó tí mo béèrè lọ́wọ́ nǹkan.
Dákun ṣọ́ra fáyé.
So pẹ̀lú condition tí mo wà yìí,
Ayé bẹ bá dòdò kẹ má má bẹ̀rẹ̀ lọ.
àti pẹ̀lú iṣẹ́ tí o fún ara ẹ jẹ, tó kàn dọ́dọ̀ mi bí tó ń ṣe àwọn ẹbí ní Ọ̀yọ́ tí mo tún dẹ́ ilé náà.
Tẹ bá dejò kẹ má má ṣọ́ra
Ọkùnrin dáàbò náà ló tún béèrè owó kan lọ́wọ́ mi tí mo sọ pé màá fún ẹ lé.
Àfàìfúnni ládìyẹ sìn lọ́mọ aráyé.
Mi ò tí ì lówó lọ́wọ́ tí mo wáyé. Wà ní sùúrù tó pọ̀, sùúrù tó pọ̀.
Àfàìfúnni ládìyẹ
Kí ni nǹkan Tó ṣe kó tí kò ṣe nìkan rí. Àìmọye àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n gbé 6 months slapping tó dìde pé wọ́n ní ìṣòro. Wọn ò dẹ̀kọ̀ láti má take responsibility wọn níyàwó wọn lórí. Ó ní oníṣòro. Irú ìta wà nínú èyí àwọn la ní ṣùgbọ́n bí ìfẹ́ àti wà lẹ́yìn yẹn ọkọ̀ òfin rate ó dé pariwo ìṣòro. Tó bá jẹ́ pé òfin rate ni owó yìí máa máa rí lọ́dún ní 700,000 nínú ìgbẹ́ pàápàá oníṣòro ògùn mọ́tò ó jẹ́ ń repo sí mọ́tò lójoojúmọ́. Kí ló dé? Wọ́n fi ṣí ẹni ṣùgbọ́n tó lòun ò dámú ẹ ó jẹ́ fojoojúmọ́ ayé ìwúrí ìpè síra ẹ lọ́rùn. Ìwọ ọmọkùnrin náà jẹ́ jọ́ nítorí Ọlọ́run, kí ló dé?
Òun lè sọ bẹ́ẹ̀ sí sọ gbogbo ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ káàbọ̀ bàbá rẹ̀ àbọ̀. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ bí mo ṣe sọ fún ẹ o.
Ó ní mo fẹ́ rí àgbègbè yìí, ó yá jẹ́ ìfún ẹ, wọ́n fún ẹ, wọ́n fún ẹ, ó yá mo fún ẹ, mo fún ẹ, wọ́n fún ẹ kò kí wọ́n fi fún ẹ. Ṣé kó tó bá máa ṣe ìwọ ọ̀gá àgbàyà yìí? Tó bá máa ní pọ̀ ní pọ̀ ní kí ló ṣọ́ fi ṣí ẹ ní, wọ́n fi ṣí ẹ ní. Mo sílẹ̀, mo fi sílẹ̀, àgbàyà wọ́n bó ṣe rí. Ìlú tó bá jẹ́ pé báwọn ẹgbẹ́ ẹ̀ tó ṣe fúnyàwó wọn lẹ́yìn yẹn, kò bá da ṣòṣùgbọ́ ọlọ́run àti ilẹ̀ ṣòṣùgbọ́.
Ṣé o ti wo gbogbo ti bẹ̀ yìí?
Kò sí
Ó dẹ̀ ṣọ́ọ̀pù omi fún dájì.
Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé.
Bàbá yín tọ́jú nǹkan ó lè ṣàánú mi.
Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé.
Lọ sínú wardrobe yàrá.
Ayé, ayé tótó,
Sórí ìtọ́ wà láàárín, wàá rí báàgì ẹ̀kan tó máa ń gbé láràárọ̀ lọ́kọ́ tó sí.
ayé, ayé malé o. Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé.
Ó yá bá mi gbé yìí. Bó ṣe máa ń wà nǹkan kọ́ nìyẹn. Tẹ́yìn bá wà nǹkan tí gìgìgì wò ẹyọ kọ̀ọ̀kan báyìí ló máa máa ṣí lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ó lè ti ṣí mẹ́ta papọ̀ kó má mọ̀ pé wà láàárín ẹ̀. Ó nìyẹn. Ṣé tó bá wà ń bẹ̀ jáde? Àwọn lẹ́tà ẹ̀jẹ̀
Dádì gan kó.
Ẹ ń gbọ́n gbọ́n nílé.
ẹ ti rí ṣọlá.
Mọ́mí ẹ rí.
Ọpẹ́ gbò. Àkíláàsì á rí o, Ọlọ́run ṣe.
Mọ́mì, ẹ wo lẹ́tà yìí.
Kí ló wà ní? Ẹ gbà mí. Ọládélé, torí Ọlọ́run, bàbá yín ṣe tó tó báyìí sí kò lè sọ fún mi.
Ṣé mọ̀ pé àsọkùnrin wọ́n lè fẹ́ fi ṣe surprise package fún yín?
Irú surprise wo nìyẹn? Dá mi lóhùn. Èmi ìyàwó ẹ̀ tó fẹ́ ní ṣùlọ́kà sínú ilé. Ó ṣe ọdún nǹkan tó tó báyìí kò lè sọ fún mi. Ìwọ tó jákọ̀ọ́ bí ẹ̀gbọ́n kò sọ fún ẹ. Ọ̀rẹ́ lásán lásán ló wá lọ sọ fún. Ẹ kí ni mo ṣe fún bàbá yín ná? Kí ni mo ṣe fún bàbá yín tó jẹ́ pé gbogbo nǹkan ló máa fi ń pamọ́ Fèmí aráàta nìkan ló wúlò lọ́wọ́ ẹ̀?
Pọ̀ mọ́mì, tí wọn ò bá fẹ́ ká rí, wọn ò ní kọ́ sílẹ̀ àti pé ìgbà tí kì í ṣe páwọn náà ti mọ̀ páwọn ti fẹ́ kú.
Mo gbé. Ṣó ti rí?
Ta lélẹ̀?
Ládélé òdì mú. Ó tún bí mi. O ò mọ ọ̀rẹ́ bàbá yín. Close friend bàbá yín òun nìyẹn.
Ẹ̀hẹ́, ọ̀rọ̀ tí ní ojú ń gbà yẹn. Tó bá jẹ́ wípé ọ̀rẹ́ dádì mi ẹni, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀kẹ́ kan lọ síbẹ̀ kẹ́ lọ ṣàlàyé pé ẹ ti mọ̀ náà ni.
Ó ti dà. Màá lọ bá lọ́la.
Rárá ni káwọn.
Ládélé má lè pààyàn.
A ní kẹ́ ẹ ní sùúrù.
Ó ti dákẹ́.
Bá a pẹ́ láyé bá ò pẹ́ o, ikú ló pín ohun gbogbo. Bá a lówó láyé bá ò dẹ̀ ní o, ikú ló pín ohun gbogbo. Bá a bímọ láyé bá ò dẹ̀ bí rárá.
Ìyá Bídèmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bọ̀rẹ̀ yín sọ. Látìgbà tí àbúrò ẹ̀ṣẹ̀ yẹn ti kú nínú ilé yìí, mi ò rójú ọmọ mi dáadáa mọ́ nínú ilé yìí. Èyí òun kò ní sùn, omi kò ní mu.
A máa fọ́ọ̀sì ẹ̀ báyìí kó tó di pé wẹ̀ ni. Tó bá tiẹ̀ di pé ẹ wá jàjà lọ wọ yàrá ẹ̀ lóru báyìí, ṣe lọ́mọ yóò kò gòlò tó bá kàn máa wò súú, bẹ́ẹ̀ la máa wọ ẹkún mọ́ oṣù. Ẹ ṣàánú mi, ẹ bá mi bà sọ̀rọ̀. Ìgbà wo ló fẹ́ ṣe lè dá? Ẹ ṣàánú mi.
Ń gbọ́ bíi pé ìjọ́ wo ló fẹ́ jáwọ́ mi ilé? Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Ìwọ ló yẹ kó tún máa tún mọ́mì nínú, ṣò fẹ́ fún wọn lápàtẹ́ńṣọ̀n? Ìwọ dẹ̀ làkọ́bí inú ilé yìí. Kí ló fẹ́ kọ́ àbúrò ẹ̀ lẹ́yìn máa sọ? Gbogbo nǹkan tó bá ti dé bẹ́ẹ̀ dà, ìyẹn láti gbà fọlọ́run ni.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Ṣẹ̀yẹ náà ti kú. Nígbà tí dádì kú, gbogbo èèyàn ní dádì ti dàgbà, wọ́n dẹ̀ fọmọ sáyé lọ. Ṣẹ̀yẹ ńkọ́? Ọmọ mélòó ni Ṣẹ̀yẹ bí sílẹ̀ kó tó kú? Ọmọ ọdún mélòó gan ni Ṣẹ̀yẹ fúnra ara ẹ̀? Last week, èmi ni mo bá kó result ẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ dádì tó fẹ́ bá ṣe admission. By next month, ó yẹ kí Ṣẹ̀yẹ wọ yunifásitì. Ṣẹ̀yẹ dà. Ṣẹ̀yẹ dà, mi ò rí Ṣẹ̀yẹ mọ́. Jọ, irú kú wo gan ló pa Ṣẹ̀yẹ? Sọ fún mi, kí ló pa Ṣẹ̀yẹ? Kí ló pa Ṣẹ̀yẹ? Mo fẹ́ mọ̀. Kí ló pa?
Bí n pé gbogbo wa la mọ̀ pé mọ́tò ló pa Ṣẹ̀yẹ. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí i, àyàfi ká gbà fọlọ́run.
Ẹ̀ṣẹ̀ wíwá ní Ṣẹ̀yẹ ṣe ikú tó fi yẹ kí ikú mú Ṣẹ̀yẹ lọ lásìkò yìí. Ìkà lọ́lọ́run.
Ikú ti lọ, ikú ti lọ. Ṣe é báyìí mi bó ṣe máa ń sọ̀rọ̀ gan lẹ́rìí yẹn. Ǹjẹ́ ọ̀rọ̀ ọmọ mi fẹ́ máa ṣe gbélé ìdádúró? Kí ni mo kó sí Báyọ̀ lọ́wọ́?
Mọ́mí wa, ẹ̀yin náà tún sunkún ni.
Nǹkan lókè.
Ó yá, jẹ́ àmà lọ sọ́dọ̀ mi. Mo bá ti dọ́dọ̀, mo bá yọjú sí máa gbà ẹ̀.
Madam, ṣẹ́rí ẹ̀ tí mo wá lè ní. Last one ni mo wá fún yín. Lẹ́yìn eléyìí, ẹ ní choice, ẹ máa kó jáde nínú ilé yìí.
Ẹ wo madam, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ pé a kì í ṣe báyìí. N tó ṣẹlẹ̀ ló fà á. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè díẹ̀ sí, máa sanwó ni.
Madam, mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ló fà á. Bọ̀ kí nǹkan tó dé, kó máa ba èyí tí ò tí ì dé jẹ́. Torí ẹ̀ ni mo fi wá síbí ń sìn láti wá bá yín sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣẹ́rí obìnrin lèmi àti yín kò dẹ̀ ní wọ́n ọ̀tẹ̀ pé kí n kọ́ ọlọ́pàá kúkún adẹrù yín síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kó ẹrù yín kẹ́ jáde nínú ilé.
Àǹtí, torí ẹ̀ náà la ṣe ń bẹ̀ yín. Ẹ dẹ̀ mọ̀ pé a kì í ṣe bẹ́ẹ̀ o. Nígbà tí dádì mi ṣì wà láyé, yín ò ń jẹ yín lówó. Ẹ wá wo ọlá wípé à ń ṣe déédéé pẹ̀lú yín, à jẹ yín lówó rí kẹ́ẹ̀tì ẹ̀fẹ́ lè kẹ́ fún one time díẹ̀ ká fi sort ara wa out. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó káàrí ọmọ dáadáa, ẹ kì í jẹ mí lówó bọ̀ lọ́tẹ̀ yìí kò tiẹ̀ sí solution sí rárá. Ẹ kó ẹrù yín kẹ́ jáde, ẹ jọ̀ọ́ o. Ẹ tí kẹra yín.
Ẹ jọ̀ọ́, madam, madam. Wọ́n lọ́rùn, mo máa wá dárí báyìí o, kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Kí wàá ní ṣíṣe báyìí?
Kò tí ẹ yé mi, ó ní bá tiẹ̀ lọ́wọ́ mọ́ ká ṣàgbọ́n jáde, mo ní mo fẹ́ kéré ìlọ́mọ ni mo fẹ́ kó gbogbo yín sí báyìí àmúdáwọ́.
Wà ní Thursday, òkú ní wọ́n Friday, ní wọ́n Saturday, èmi ò wọ́n yẹn o. Chairman, no take it easy. Ó ti ṣàlàyé everything fún mi, mo dẹ̀ ti bá wí. Ẹjọ́ tó ẹ lọ́mọ fọlọ́ máa bẹ̀ ẹjọ́ ṣẹ́gbọ́. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ṣẹ́gbọ́.
Túndé kọ̀wé ni.
Yeah, Túndé.
Ọmọ Ṣifọládélé.
Bẹ́ẹ̀ ma.
Ṣé mo ní? Dáadáa, èèyàn gidi ni bàbá ẹ̀, aláàánú èèyàn ni, kódà aláàánú mi ni pẹ̀lú. Ikú ló bọlá jẹ́.
Ẹ wò mọ́nìjà, màá pè ní ilé aago wo jẹ́ a máa lọ, mo ní láti ṣe kókó fún ẹ kí n fi ẹ̀mí bẹ̀rẹ̀.
Lóòótọ́ lóòótọ́, omi làwọn èèyàn ó ká ṣáà máa ṣe dáadáa.
Kọ̀dá máa sọ fún yín nìyẹn, ó yẹ kí wọ́n ní sùúrù, èmi ní ìṣọ̀lá yín báyìí sìn.
Babátúndé, ẹni tí ò ṣe gbàgbé ni dádì ẹ o, but mi ò lérò pé o mọ̀ mi o.
Rárá mà.
Anyway, mi ò tiẹ̀ nídìí yẹn.
Gba 800,000. Ìwọ náà ló fi bẹ̀rẹ̀ business kan. At least tó bá máa fowó ìṣe business, á tún lè help life ẹ̀ instead of kó máa ṣiṣẹ́ ní irú bíbá.
Ah, ẹ ṣé gan-an. Ọlọ́run ràn yín lọ́wọ́ mà.
Má worry, má worry, ò ní ìdẹ. Dáàdì ẹ náà ń ṣèyàn bẹ́ẹ̀ sí mi. Ẹ ń bolo wá ń lọ báyìí torí èmi padà sí ọ́fíìsì máa lè drop ẹ lójú ọ̀nà.
Ẹ ṣé gan-an. Olóko olè 30 naira, 20 naira, 30 naira lónìí. Ẹ̀sùn.
Ẹ ní sùúrù, ṣé kí n jókòó sáàárín kẹ́yìn jókòó sẹ́yìn kí wọ́n máa lè dín mọ́ mi?
Bẹ̀tẹ̀ fún ìṣà kí ló wà lẹ̀?
Ẹ wá jókòó.
Bẹ́ẹ̀ lè fáìn design lọ.
Ẹ ṣe jókòó sí lọ, ẹ lọ jàre. Ẹ sí ní.
Farabalẹ̀. Ìyá orí.
Wetin now?
Kí ló ṣẹlẹ̀?
Pé kí ló ṣẹlẹ̀ báwo? Ó ti ń dojoojúmọ́ náà.
Wà
Ẹ́.
fún àwọn boys mi, àwọn boys wọn kàn jábọ̀ ni. Ṣọ́ understand? Owó ìkéré o.
Mo ju bẹ́ẹ̀ ṣe bí mo mú kìí kan wá lánàá, àwọn bó ṣe ń lọ náà.
So you no dey here àbí wetin dey worry you? You jẹ́ family mi jáde.
Wáyé ṣe fàájì lọ, ṣe fàájì lọ.
Na wetin happen? Wà ó tún dojoojúmọ́ mi láìkí ẹ̀.
Bàbá o.
Bọ́bọ́ tí ń lọ jojúmọ́ ẹ̀ ló ti ń lọ jèrègì ní tè náà.
Farabalẹ̀.
Ó lọ kó fóònù mi nì.
Abalẹ̀ kò sọ̀rọ̀ fẹ́mi, má máa ṣe báyìí, má máa kìlọ̀ iwájú tèmi.
Ókè pẹ̀lú ọkùnrin mo sọ bóyá lọ jí fóònù mi ní ṣá. Ṣó dáa ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀ fúnra wa?
Kí ló ṣe fún?
Wàá ṣeré o. Fóònù mi ni mo lè wà tí lábẹ́tẹ̀ mi, mi ò dẹ̀ rí mọ́. Mo dẹ̀ kọ́kọ́ tẹ́ tó lè èèyàn méjì ló lè ṣerú ẹ̀, bọ̀bọ́ yìí ni.
Bàbá o, ayé máa jí fóònù tí n bẹ́ẹ̀ gbọ́dọ̀ dà ní náà ẹnu ò ṣe àá máa jí fóònù.
Ẹnu ìjà kan fún agbègbè alámọ̀.
Hello, ṣé o fẹ́ sọ fún mi pé o mọ oje ni? Èèyàn ti kéèsì. Kí ló sọ yìí kẹ̀? Wà á oje, wo lẹ̀ kó wo ṣẹ́ ńlẹ̀ ń bẹ̀. Wá jí ẹ̀, wá jí ẹ̀ lẹ̀ bẹ̀, wá jí ẹ̀.
Wàá ṣeré jáde.
Wá jọ ẹnu ò ṣe.
Fóònù ẹni kò mú o.
Ọmọ olúgbọ̀n ẹ̀ ló tún ṣe lè ṣá.
Òun lélẹ́yìí, òun lélẹ́yìí, fóònù mi lélẹ́yìí.
Jẹ́ kí n farabalẹ̀, kí ló ń ṣe tó ń bẹ?
Ó tójú ìrànlẹ̀ gan ni o, fóònù mi lélẹ́yìí yẹ̀ wò.
Kí ló ń ṣe?
Wàhálà àṣà.
Ẹ̀kọ́ lórí burúkú ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àṣẹ wà. Wọ́n fóònù lórí ìbú fóònù tó ń lò.
Síìmù yẹn ló ń dùn mí, bá mú fóònù mi jọ, á máa sọ ẹ́ fún mi.
Àṣẹ ọ̀gá.
Ó ṣì gbọ̀ngàn.
Kó sì lọ́dọ̀ fún wa.
Ayá dìde. Wetin happen chief?
Àwòkọ́ mi.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn, mo ń gbọ́dọ̀ ẹ̀ bọ̀ ní sá, ọmọ mi tó ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Tó bá ń gbọ́ Tọ́lá ní dangerous.
Ẹ sọ̀rọ̀ kọjá.
Tọ́lá ní dangerous. Mo wà bẹ̀.
Ilẹ̀ orí ẹ̀ wà ń bẹ̀.
Ṣe yẹ.
Digbí ló dúró.
Màámi.
Ọmọ kó ayé.
Ọ̀rọ̀ ọlọ́jọ́.
Ọ̀rọ̀ ọlọ́jọ́. Yìí bàjẹ́.
Má ṣe rè.
Jẹ́ ń túbọ̀ bọ́. Ìṣòro tó mọ̀ pé ó fine. Ń jẹ́ pé fine boy ni ẹ. Ṣé o fẹ́ lọ ní onísùúrù ni? Àbò fẹ́ kọ́ balẹ̀ ayé ẹ̀jẹ̀ kọ́ bẹ̀yẹ ẹ̀jẹ̀ kọ́ bá ọmọ tó jẹ́ rí ìsinsìn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ jẹ́ ẹ jọ̀ọ́.
O fẹ́ lọ jẹ́ ntù.
Ẹ jọ̀ọ́.
Ya ọmọ tó máa sẹ́yìn wá sáré lè. Òdìdé. Lájà ayé ẹ̀ máa bàjẹ́.
Wèrè tó ẹ sáré gbọ́dọ̀ náà wọ́n yàrá. Ó ń dúró ayé àbàjẹ́. Ìbàrẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀ lọ.
Bàbá ńlá.
Ẹ̀rọ Amẹ́ríkà.
Owó ló bá dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ ó dà gbèsè àjẹká dífà.
Àwọn kọ́ ni méjì farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni bá stop ṣe bẹ́ẹ̀ o, ó bá bẹ̀rẹ̀ o, stop ṣe bẹ́ẹ̀ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o. Ẹ jọ ọjọ́.
Ọ̀gá adé máa pariwo wèrè kan bíi sẹ́kọ̀ fọ́ọ̀sì owó ṣe kó kíní, èyí ṣe kó kejì, owó ní wèrè kan á pariwo bí.
Kò lè tó gbélé yìí, kò lè tó gbélé yìí náà.
Ó ti yẹ. Ó ti yẹ.
Ọ̀gá wetin happen kò sí lè ipò kíní ni.
Ifá ọgbọ́n o, ọ̀bàrà kan bá bì alẹ́mọ̀ gbẹgbẹ lójú àlá ọ̀ṣọ̀fin ní pápá tí ọwọ́ ìwé ní bàbá tí táyé rẹ̀ bí agogo. Kọ́ bá ti rí ni kò wí o. Má fi sùúrù pé sùúrù kọ́, má fi sùúrù pé sùúrù, má fi wí ìyèrè pé wí ìyèyè, má fi wí ìrókò pé wí ìrókò. Bá ti rí ni kò wí. Ọba rí ni kò wí, borí bí kò wí, kí lọ́ṣẹ́ kí bí òròkèrè lọ́wọ́ lẹ̀ sí. Tábà fọmọ lọ́wọ́ àdìdé, bá fọmọ lẹ́sẹ̀ àrìn. Nítorí ní kò sòótọ́, wájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmọ́ ọ̀tún, olùkànràn òsì, àárín ọpọ́n ǹta ọ̀run pé. Bẹ́ẹ̀ ló wí Ọ̀rúnmìlà fọ́ bí fá. Ìdísà ìdísò adé afẹ́jà bò fúnro mi, onílù tí ń lu fúnro mi, ìsàlẹ̀ omi ló ti ń wá. Arákùnrin Ifá yìí kí ẹ o, ó kí ẹ púpọ̀. Bàbá rẹ ńkọ́?
Bàbá mi ti kú.
Ẹ̀gbọ́n ẹ ńkọ́?
Ẹ̀gbọ́n mi tí mo ní kò sí láyé mọ́.
Ọmọ rẹ wá ńkọ́?
Ṣé kò sí tẹ̀ ń béèrè àwọn yìí?
Wo arákùnrin, tá a bá rí kan nínú àwọn ẹ̀jẹ̀ rẹ tí mò ń béèrè, a lè dáwọ́ léṣẹ́ rẹ. Ọgbọ́, ohun tó yẹ kó o tètè mójútó kíákíá ni. Kó o má lọ dàbí ẹni pé ń ṣe là ń fòye aláǹtakùn rẹ sọ pé kò ṣeé ṣe. Ó sì yẹ kó o tètè mójútó kíákíá torí pé léwu púpọ̀. Ògbọ́, kọ́rọ̀ ẹ̀ má wàá dàbí ẹni pé kò sí ohun tá a jẹ tí ì tán. Sọ̀rọ̀ pé òun ló ṣe ń gbé mọ́tò káàkiri. Kọ́ máa gbọ́ owó àbámọ̀ sáwọ́ poroporo báyìí. Elédùn ọ̀nì jẹ́ kí tí ò rí bẹ́ẹ̀.
Aṣọ lè tó bẹ́ẹ̀ ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ó le àfi bí ọ̀tá ní omi.
Àwọn tí mo ò ti ẹ̀rọ lọ́kàn ń sìn tí mo lè sọ pé bóyá wọ́n jẹ́ ẹ̀jẹ̀ mi, àwọn ọmọ ẹ̀gbọ́n mi ni. Àmọ́ tí n bá sọ wípé mo fẹ́ wá wọn sìn, mi mọ ibi tí mo lè wá wọn sí.
Ó ní ẹ̀kọ́ ṣe ní báwa bá wọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ inú ẹ̀sìn ni wọ́n. Tá a bá ti rí wọn, ọ̀rọ̀ ti ní ẹjú. Ìjọ ti bíbí ayọ̀ ti báyọ̀.
Máa gbìyànjú agbára mi.
Elédùn ọjọ́ ògùn gbé gbìyànjú ọlọ́ pàkìtì mọ́ra kó gbé. Bó ti jẹ́ mo wí fún ẹ, àmọ́ bàbá.
Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé, ayé tótó, ayé, ayé malé o.
Ilẹ̀ ẹkùjọ́ mẹ́ta, bàbá ọkọ mi, kí ló dé tẹ wá ṣe báyìí? Ìbọn má bínú tó ìgbà tó ń bínú sẹ́gbẹ̀ẹ́ yín sí i, ẹ ti ń bínú sí mi náà ni. Ẹ má bínú bàbá ọkọ mi, gbogbo wa pátá la mọ̀ pé nǹkan tẹ̀gbẹ́ yín ṣe ipò kò dáa. Ẹ̀yin náà máa wò ó sí, ẹ̀yin méjì lẹ kúrò nínú ilé, ẹ̀yin nìkan lẹ kúlá padà rí. Ẹjọ́ nítorí Ọlọ́run bàbá ọkọ mi, ẹ ti fi tòsí bá ẹ̀gbẹ́ yín wí, ẹ bá mi fi tọ̀tún, ẹ bá mi fi fà á mọ́ra. Ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ mú drinks yín bàbá ọkọ mi.
Ah, mo ti wà òkè.
Ẹ ń bínú sí mi nìyẹn o.
Ìbínú bíi tí báwo mi ìbínú tí bá ń bínú ẹ̀ lè rí mi lórí ìjókòó báyìí, mi ìbínú mi kàn wá òkè ni.
My dear, mo fẹ́ lọ prepare nǹkan sí bàbá ọkọ mi máa jẹ. Nísìnyí tó ti dé yìí, gbogbo nǹkan tó bá fẹ́ jẹ ní jíjẹ ní mímu ni mo ti ready láti ṣe fún wọn. My dear, báwo lè ṣe ń wò báyìí, ṣé kò dáa ni?
Gbogbo nǹkan tó ń sọ náà ló ń wù mí. Ṣé bó ń jẹ fún? Gbogbo tó bá fẹ́ jẹ tó fẹ́ mu.
Àbí.
Ìyàwó gidi lórí yẹn. Lọ́ọ̀dì ọkọ. All right.
Ẹ ṣé máa jẹ, ẹ jẹ sáré lọ prepare. Ẹ kú ìjókòó bàbá ọkọ mi.
Pẹ̀lẹ́ jàre, dídé dídé dídé, báwo ni?
Pẹ̀lẹ́.
Mi gbọ́dọ̀ tán ẹ jẹ́ ṣe nǹkan tó dùn mí gan. Àti wá àtẹ̀gbọ́n ẹ̀, ẹ̀yin méjèèjì dẹ̀ sá fún mi ráúráú. Kò síbi tí mo fẹ́ wá yín sí. Kò síbi tí mo lè sọ pé báyìí lẹ wà. Ara àrìn tó ń rìn káàkiri náà òun ni mo fi bẹ́ẹ̀ níbi tí mo bá yẹn. Àbọ̀ rò pé ká ní kì í ṣe pé ọ̀gá ọlọ́pàá yẹn jẹ́ ọ̀rẹ́ mi. Ipe mo ní kí n lọ kí ipò tó jẹ́ mẹ́ta ní ìnímọ̀ kí bẹ́ẹ̀ ló wà. Àmọ́ kí àìmọye àwọn èèyàn òun ni wọ́n ń wà ní àhámọ́ ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn ìgbà tí wọn ò bá rẹ́ bí wọn tí wọn ò mọ ibi tí wọ́n lè wá wọn sí. Nígbà tó jẹ́ pé nǹkan tí ò ṣe òun ni wọ́n máa sọ pé ó ṣe, àmọ́ ta ló fẹ́ sọ wípé kò ṣe bẹ́ẹ̀?
Bọ́lá mi, kì í ṣe pé èmi náà dédé rìn ní òru. Ibi tí mo fẹ́ sùn ni mò ń lọ tí àwọn ọlọ́pàá yẹn fi mú mi. And then mo gbìyànjú, mo dẹ̀ bẹ̀ títí wọn ò gbà. Kàkà kan gbọ́ ẹ̀bẹ̀ mi, wọ́n kàn bẹ̀ sí inú mi ni wọ́n náà. So mi ì ní kankan tí mo lè ṣe torí ilẹ̀ ti ṣú.
Ṣé o tún gbọ́ nǹkan tó sọ? Kí ló ń ṣe yín? Ìrìn òru ò ṣe nǹkan tó dáa fún ẹnikẹ́ni, kì í ṣe pé fún wọn nìkan, fún ọmọlúàbí kọ̀ọ̀kan ìrìn òru ò dáa fún. Ibi tílẹ̀ bá ṣú ẹ sí, kí ló dé tí wò ó sùn bẹ̀? Àti pé ta ló lé yín bí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run má sọ mí lẹ́nu, òun ní ara irú eléyìí tó ṣẹlẹ̀ ń sìn. Ṣáà lè padà rí ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Ọlọ́run jẹ́ àríbi mọ́, a jìnnà síra wa lágbára Ọlọ́run. Mú nǹkan tí wọ́n gbé fún ẹ.
Àmọ́ wà òkè.
Ó wà òkè àbó ń bínú.
Àìbínú kẹ̀, mi ì bínú.
Ohun tó gbé síwájú ẹ̀ tó ṣe mú sìn. Oúnjẹ táwọn náà fẹ́ sáré lọ sè fún yín kọ́, tán débi tán dúró afẹ́ sáré lọ sóúnjẹ. Ìyẹn kọ́ ò wá níjẹ̀ rárá.
Tó bá jẹ́ tó ń jẹ máa jẹ.
Ìwọ mú nǹkan tó gbélé iná tó bá ti bínú sí mi.
Òrègùn dájọ́ sókè orí òwò wọlé. Adífáfọ́mọlẹ̀ àgùnfàgbàlẹ̀ àwọn méjèèjì ń tìkọ́lé ọ̀hún bọ̀ wá kọ̀lé ayé. Wọ́n ní wọ́n ṣáàkálẹ̀ ẹ̀bọ ní kọ́ máa ṣe ọmọ ọlẹ̀ nìkan ní bẹ lẹ́yìn tí ń ṣe bọ́ ǹjọ́mọ ọlẹ̀ náà rí o.
Ọmọlẹ̀ ọmọlẹ̀ ló fi fójú ló fi òfò ọmọlẹ̀ ọmọlẹ̀ náà rí o ọmọlẹ̀. Wo ọmọ tó ní ìyàyé ẹ̀jẹ̀ rẹ ni lóòótọ́, ẹ̀jẹ̀ rẹ ni. Ìyá ọmọkùnrin yìí ńkọ́?
Ìyá ẹ̀ ti kú.
Ẹ dákun, àwọn ìbínú. Ifá ní parọ́ yà lẹ́yìn.
Torí ọ̀run mi làbára àgbọ̀nìgbò fi ń yé mi pé ìyá rẹ̀ wà lóye.
Ohun tá a mọ̀ mú ní ìyá ẹ̀ ti kú ń gbọ́, wọ́n mi ẹ̀ ń kọ́.
Bàbá, ìyá mi ti kú.
Ṣé kí n kò gbẹ lọ́wọ́ ọmọ olórí àgbàlá jìgì ikú ọba àwọn àpàṣẹ kékeré lóde ìwúrí ìrìn lóde ọ̀wọ̀.
Ìyá rẹ̀ ò tí kú.
Ẹ wo bí bàbá, ọ̀rọ̀ yín yóò yé mi mọ́. Tí n bá sọ wípé ó ti sú mi, ẹ gbà wípé nǹkan tó wà lọ́kàn mi ni mò ń sọ jáde. Mo wá síbí, ẹ sọ wípé kí n lọ wá ẹ̀jẹ̀ mi wá. Mo dẹ̀ lọ, mo dààmú títí kí n tó rí ọmọ tí mo mú dé yìí. Ẹ dẹ̀ bí lọ́wọ́ dádì ìgbésìn, dádì sọ wípé òun gangan ni ẹ̀jẹ̀ mi. A tún wá mú débi tán, ẹ tún wá ní ìyá ẹ̀ ń kọ́. Mo ní ìyá ẹ̀ ti kú, ẹ ní ìyá ẹ̀ wá. Ṣé kí n lọ jí òkú kí n mú wá síbí ni?
Ṣé mo mọ̀gbà tí wọ́n bí ọmọdé yìí ni tí Fáfí sọ pé ẹ̀jẹ̀ rẹ ni? A ní kíníkẹ́ tí èyí rẹ o pẹ̀ kí ni mo kó bàrà mọ yàálẹ̀ èmi onímọ̀ ní tọ̀hún kò o tó bá ṣe pé ìmọ̀ ti èèyàn ní bọ́ bá ti kò tọ́ fẹ́ yàálẹ̀ yóò burú wa rẹ̀ sóni. Mo ń sọ fún ẹ pé ìyá ọmọdé yìí ń bẹ lórí ẹ̀kẹ́ lọ mú ìyá rẹ̀ wá.
Tá a bá rí ọmọdé yìí, gbogbo nǹkan tí ń wọ́n tán.
Ẹ wo bí, ṣé kò sí ọ̀nà àbáyọ mi?
Wo gidigbọ̀n sílẹ̀kùn, àfi ká rí kọ́kọ́rọ́, ọgbọ́n ò sì di kí àfi ká rókùn.
Tá a bá kọ̀ tá a bá rí ìyá ọmọdé yìí, àwọn òkè ìṣòro wọ̀nyí ó tún máa ṣubú lórí ara wọn tó rá ṣubú lébú ní tègbè ọ̀gbọ́ ohun bí ó máa ṣẹlẹ̀ lórí ohun bí àwọn nǹkan òfò ó máa ṣẹlẹ̀ lórí nǹkan òfò àfi kárí yẹ.
Bàbá, ṣé n tẹ̀ fi ń yé mi ni pé ìyá mi wà láyé?
Èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Bàbá kúkúrú finú ṣọgbọ́n ló wí bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà kẹ́kọ̀ọ́ ó ní ìyá rẹ̀ ń bẹ láyé, ó ń bẹ lóru sansan torí òru gangan báyìí làbóṣù ìyá rẹ̀ ò kú.
Bàbá, ìgbàgbọ́ tí mo nínú yín, òun ló fà á tí mo fi ń dààmú tó ìkáàkiri. Bẹ́ẹ̀ ṣe sọ pé ìyá ọmọ yìí ò tí kú, mo gbà yín gbọ́ lóòótọ́. Nítorí èmi fúnra mi tí mo jókòó yìí, mi ò lè sọ pé ojú orórì ìyá ọmọ yìí ní. Ìgbàgbọ́ tá a kàn ní tá a gbàgbọ́ ni pé a ò rí wọn mọ́, a dẹ̀ ti gbàgbọ́ wípé wọ́n ti kú náà ni. Àmọ́ tá a bá wá lọ wá ìyá ọmọdé yìí wá, nítorí n tẹ́ sọ fún mi ni pé kí n wá òun wá, tí n bá ti wá wá, ìṣòro ti tán. Tá a bá tún wá ìyá ọmọdé yìí wá ń sìn, ṣé kìí ṣe pé ìṣòro míì tún wà? Ẹ jẹ́ kí n tètè sọ fún yín o.
Ìyá ẹ̀ tá à ń lọ wá wáyé kò ní bàbá mọ́, kò ní ìyá mọ́, kò dẹ̀ lẹ́lòmíì mọ́ tí ò ní jẹ́ pé tá a bá tún wáyà débi ẹ̀ níbi ká lọ béèrè bàbá ẹ̀ wá. Kò lẹ́lòmíì mọ́ ju àwa tá a jókòó yìí lọ. Tí nǹkan míì bá wà ń bẹ́ẹ̀ tètè sọ fún mi ń sìn kí n lè mọ irú ìdààmú tí màá dààmú ká tó débi.
Ohun tẹ́mi ń sọ fún ẹni pé mi ń jóná, ìwọ ni kò ní kémi ó kérú rẹ̀ wá. Sórí tẹ́ bá ti mú ìyá rẹ̀ débi, ọ̀rọ̀ ti níyanjú, gbogbo nǹkan tí ó ti dópin.
Ó ti tán bàbá.
Ọ̀tán níbi ti tán.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́ àgbìyànjú agbára wa.
Ọlọ́wọ́n jẹ́ ó ṣeé ṣe, Ọ̀rúnmìlà jẹ́ ó ṣeé ṣe.
Bàbá, ẹ wo, ẹ yọ̀ǹda wa báyìí, jẹ́ kí àwa tètè máa lọ.
Ọ̀dà mo fi fásì yìí sọgbọ́n ohun tó ṣẹlẹ̀ rèé, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo bá yín sọ o. Ìjáfara léwu o, àwọn tọ́la yóò fún yín rí.
Ọlọ́run ìwọ
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa rí.
Ìwọ ni gbogbo ayé ń pè ní bàbá. Áńgẹ́lì ń wọlé fún lọ́run. Iṣẹ́ ọwọ́ rẹ̀ yìí ọ́.
Ẹ ní ṣàṣedànù, wàhálà yóò ní já sásán.
Ọba ńlá Ọlọ́run ńlá ni gbogbo ayé ń wárí fún ọba bàbá. Ìwọ lówó di Jẹ́ríkò. Ìwọ ló kọ́ Jerusalem. Bíbélì
Ẹ ṣeun. Ẹ kúlé bàbá. Káàbọ̀. Kú àtàárọ̀. Pẹ̀lẹ́. Rọra gbé ìbílẹ̀ ńbẹ̀.
Títóbi rẹ̀ ga jù ayé lọ.
Àṣẹ.
Kò sẹ́ni tá a lè fi ọ̀wé bàbá. Fìyìn fọlọ́run níbi gíga o. Ìwọ tó bá mọ rírì rẹ̀, ó ti tóbi tó kò ṣe fẹnu sọ. Ó jókòó lórí obìnrin ayé. Iṣẹ́ ńlá ni iṣẹ́ rẹ̀ àtóbi. Ẹni ńlá ni.
Ọlọ́run má jẹ́ àrí dààmú. Níbo la fẹ́ wá màmá gbà báyìí torí Ọlọ́run?
Áńgẹ́lì wọlé fún lọ́run. Iṣẹ́ ọwọ́ rẹ̀ yìn ọ́. Ọba ńlá Ọlọ́run ńlá ni gbogbo ayé ń wárí fún ọba bàbá. Ìwọ lówó di Jẹ́ríkò. Ìwọ ló kọ́ Jerusalem.
Ẹ daddy, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí ń sìn báyìí, mi fẹ́ ká paláriwo, ká kàn ṣe pé bíi kí family mi kó lọ mọ àwọn family ìyàwó mi, so káwọn family ìyàwó mi náà kedere kó dẹ̀ mọ family tèmi náà, so which means pé bí màmí mọ ẹ.
Ọ̀dà.
So tá bá ti rọra ṣe yẹn, ó ti tó bẹ́ẹ̀ yẹn for now. So tá bá dẹ̀ tọ́lọ́mùbá sọmọ tó ṣe gbogbo ẹ̀, á dẹ̀ máa ṣe gbogbo ètò bá kú láláriwo.
Fáyẹmí, ṣé ọmọ tá a ṣèbéèrè lórí ẹ̀ ń jó ní ìta béèrè lọ́wọ́ Ifá tí Ifá ní ọ̀dà sóun ni?
Òun náà ni.
Ọ̀dà bẹ́ẹ̀, torí fáwọn èèyàn ọmọ náà púpọ̀, ó ló níwà, kò sì sí méjì tá a fẹ́ lára obìnrin tó jù wá lọ. Nígbà tí Ifá sì ti fọwọ́ sí, èmi náà ti fọwọ́ sí. Tó bá ṣe pé bó ṣe fẹ́ nu, ọjọ́ kò láyọ̀.
Àṣẹ.
Ọ̀rúnmìlà ò ní jẹ́ kí wọ́n fẹ́ lòmíì ṣe wá.
Àṣẹ.
Wọn ò ní fẹ́ lòmíì ṣàwọn náà. Sọgbọ́ ẹ tó bá sì ti ń wọnú ilé yìí báyìí, yóò bọ́kùnrin àbírò.
Àṣẹ.
Abóbìnrin àbíyè, bí Ifá ó sì ṣe é nù. Ẹ̀yìn bó wá ní Èkó.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò sí problem, à ń dọ́gbọ́n sí i.
Ọ̀dà wo jẹ́jẹ̀jẹ́ kése ni kánkànkan ní páfẹ́ ẹ ṣàrọ̀ra máa ṣe é.
Ẹ daddy, báwo ni ti woman tí mo rí pẹ̀lú yín yẹn?
Bẹ́ẹ̀ tí ẹ rí Fáyẹmí, mo mọ̀ pé bẹ́ẹ̀ bá fi ọ̀rọ̀ há sí para ẹ̀ Ọ̀yọ́ èyí tí wọ́n gbé ìwé rẹ̀. Ṣé orúbìnrin tó ń wò olùrànlọ́wọ́ mi ni?
Olùrànlọ́wọ́.
Wò mí wò Fáyẹmí, òjò ń pọ̀rọ̀ bọ̀ lẹ́yìn, bọ́jú ọ̀rọ̀ bá tí ì tó ẹnìkan ìsọ sọ́gbọ́, níjọ́ ọjọ́ ọ̀rọ̀ bá pé ń máa ṣàlàyé fún ọ.
Anyway, kò sí wàhálà kankan. Daddy, mo fẹ́ lọ sí ọ̀dọ̀ màmí kékeré.
Àbúrò ìyá rẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lọ ṣàlàyé fún wọn pé báyìí báyìí báyìí, kó má lọ dàbí pé ó máa bá wọn lójijì.
Ṣé ọmọ pé yíyẹ ìfapá kan fò bàbá lèmi lè ṣe, àwọn ní í ṣèyá àjọ kọ́mọ olùkọ̀bọ̀ ń jẹ́ náà, gbogbo alájọ yọjú síbẹ̀ lájọ ṣe. Ọjọ́ kò láyọ̀, ó ṣeun.
Daddy.
Fáyẹmí, kí ló dé?
Èmi ò like gbogbo àwọn nǹkan tó fẹ́ máa ṣẹlẹ̀ yìí o.
Kí ló ṣe?
Ẹ mọ condition wọn náà.
Kò fọ́ bá ṣe bí gbàtà àwọn kan fẹ́ lọ máa fi ó máa lọ fi yẹ̀yẹ́ ara ẹ̀ síta ni tẹ̀lé mọ̀ pé ilé àná la ń lọ.
Àwọn àgbà máa rí kí wọ́n tó wí o. Wọ́n láìsàn tí ń san lọ́dọ̀ Elédùà tí ì sàn lọ́dọ̀ ọmọ èèyàn kọ́ ló wọ́n dákun kó sọ wá ń bẹ̀. Ẹni tó ń wí yìí ti gbádùn.
Ẹ wo daddy, èmi ò sọ pé bóyá wọn gbádùn. Ṣé tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe oore fún wọn, èmi ò ní kẹ́ má ṣoore o. Ṣé tó bá fẹ́ ṣe oore fún wọn, sí ibi introduction tèmi níjọ́ nǹkan ẹ̀yẹ ni, ṣé ibẹ̀ ní orí tẹ́lẹ̀ ṣe fún wọn? Ẹ ṣáà ti ṣe oore fún wọn, ẹ ti ṣe mí ní kankan. The last time tẹ ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún máa yẹn fún mi.
Mi dẹ̀ ní anything wrong pẹ̀lú ẹ̀, but what I'm talking about is that woman. Ẹ mọ àwọn tí condition yẹn bá tó bá ti wà pẹ̀lú bẹ́ẹ̀, anything can happen at a time.
Wò ó Fáyẹmí, ẹni tó bòkú kalẹ̀ tó ta nípa òun náà ti ní kànú ni. Sórí bí mo ṣe ń mú un lẹ́yìn òun ló ń jẹ́ kára rẹ̀ ọ̀yá. Wò mí, ṣé ọba rẹ ń ọ̀rọ̀ mi rí? Èmi tí mo mú lórí mo ló kú, ìwọ tó mú lórí ló ń jọ wèrè. Ó ti gbádùn, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ṣọgbọ́n fọkàn rẹ̀ balẹ̀, ó kúkú yòde, ó bóde mu.
Èmi ò ní òbóde mu, but ah.
Ẹ̀yin wọ́dà jẹ́ àwọn gbọ́dọ̀ lọ́wọ́.
Mo ń bọ̀ o, mo ti ń bọ̀.
Jẹ́ lọ, jẹ́ lọ. Bàtà ti jẹ́ tó kó lọ́wọ́ wọ́n náà wọ bàtà.
Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé lẹ ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé, ayé tótó. Ayé, ayé malé o. Ayé lẹ ọ̀rẹ́ mi.
Túndé,
Bàbá, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
afa ọ̀gá o. Ẹ̀ Túndé, Túndé, fọkàn ara ẹ balẹ̀ o. Ṣòtí gẹ́tì ẹ̀, fọkàn ara ẹ balẹ̀. Torí mo ti settle gbogbo owó bill ẹ, kò sí problem nípa yẹn. Ẹ̀ kí ló máa jẹ?
Anything.
Pẹ̀lú máa jẹ, mo ń bọ̀, ṣòtí gbọ́.
Ẹ ṣé gan sir.
Túndé, tó wá ìrora máa wo mi ò fẹ́ fún wàhálà o. Ṣòtí gbọ́.
Tẹ máa gbádùn ọ̀bọ̀dẹ̀ jọ èrè gan.
Kò sí wàhálà, mo ń bọ̀.
Ẹ sir.
Mímọ́ lOlúwa o, áńgẹ́lì wọn mí ké o, àwọn ọ̀run wọn mí ké, ẹgbàágbèje ìràwọ̀. Mímọ́ lOlúwa, áńgẹ́lì wọn mí ké o, àwọn ọ̀run wọn mí ké, ẹgbàágbèje ìràwọ̀ o. Àgbààgbà mẹ́rìnlélógún lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé o. Àtòkè àtilẹ̀ ṣé ni wọ́n ké tọ̀tọ̀ o. Ta ni yóò gorí òkè Olúwa? Ta ni yóò dúró níbẹ̀? Ẹni tó ní ọwọ́.
Túndé, kí ló ṣẹlẹ̀ gan-an? O fún oúnjẹ sílẹ̀ ní lẹ́bẹ̀ẹ́ ò jẹ, o wá dá sí ibà wá dá ronú. Kí ló lè tó bẹ́ẹ̀?
Ẹ ṣé gan ẹ̀gbọ́n. Ṣé rí kí n ṣe fault mi náà, ó kàn wù mí kí n wá ń ta ni. And then mo rí ìdúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo effort yín lórí mi. Ẹ ṣé gan.
Wá, òkun kì í wó ruru káwa ruru o. Kò dẹ̀ sí bí problem ṣe lè tó, a máa ń wá solution sí náà ni.
Oúnjẹ mo fi sínú lébẹ̀ fún ẹ. Tó bá lè jẹun tán kó lóògùn. Ṣé ká wọlé jọ kó wá lọ jẹun?
Ok, mo ti gbọ́. Lọ́dọ̀ àgbà yẹn màá wá báyìí.
Àwọn oníbọ̀lẹ̀ wa gan nìyẹn o. Pàjọ yẹn làwọn ń gbé. Ee, máa lè lọ sí àwọn problem ṣẹlẹ̀.
Ọ̀yá bọ́lẹ̀.
Àjọ ń gbé.
Mọ́mì. Túndé, ọkọ mi, kí ló wá ṣe ń bí? Bàbá, ìkan náà mi rè.
Kì í ṣe ìwọ nìwọ pẹ̀lú ẹ̀gbọ́n ẹjọ́ wá sọ́dọ̀ mi níjó ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rúnmìlà ọmọ ṣeun ẹlẹ́rìí ìpín.
Ẹ wá sílé lọ. Ọkọ mi.
Ẹ mọ̀ rí ni.
Ọmọ bíbí inú mi ni, ọmọ mi ni.
Ẹ̀ṣọ́ nulẹ̀.
Ẹ jẹ́ ká wọlé.
Kí ló ṣe?
Ẹ wà ẹ̀ṣọ́ nulẹ̀.
Ẹ jẹ́ ká wọlé sí i.
Ẹ̀ṣọ́ nulẹ̀. Ifá ọmọ ṣeun. Ọmọ ṣeun Ọ̀rúnmìlà. Ọmọ káre. Fáyẹmí, mo mà dúpẹ́ púpọ̀ lónìí o. Ifá kan ní mo dúpẹ́ mo dúpẹ́ àwọ̀ ọba adífá fún ọba lálẹ́dí Ọ̀yọ́. Ọba tí jẹ tán tí tún fọba jẹ tá a bá ṣe ni lórí ọpẹ́ làdá Ògúndàrosùn mo dúpẹ́. Ọpẹ́ tọ́ sẹ́nu mi, ìwọ tí mo fẹ́ bá sọ̀rọ̀ ò ń bẹ lálàáfíà ara. Èmi tí mo fẹ́ sọ̀rọ̀ àlàáfíà lèmi náà wà. Gbogbo wa la wà láyé àwa láàyè wa. Sọmọ pé ó béèrè ọ̀rọ̀ ìyá yìí lọ́wọ́ mi ń jò ní. Mo sọ fún ẹ wípé òjò ń pa ọ̀rọ̀ bọ̀ lẹ́yìn. Ọjọ́ ọ̀rọ̀ wa pé lónìí. Arábìnrin tó ń wò yìí bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́rìí.
Yóò dáa fún yín, ẹ gbàlẹ́ o.
Ifá ò ṣe o lóòrùn ọba kẹ̀kẹ́ ní òkun adúrú erin agbákin ní tí fàgbó jẹjẹ. Ifá ó ṣe o Ọ̀rúnmìlà.
Olóyè mi káàbọ̀. Olóyè ṣáà ni mí tipẹ́ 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 ni mo ti dolóyè. Kò dọ̀bálẹ̀ forí adé, come on, I waste time.
Ọ̀rúnmìlà o àgbárí bíjábíjábíjábí ayé ayé hàn ayé ṣe láìlá kó ayé ló ṣe kàn ó mú gbogbo ara kẹ̀ ó kì í bẹ̀rù ẹ̀jẹ̀.
Ọwọ́ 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 ọpẹ́ ńlá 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 ńlá.
Ọ̀rúnmìlà o bàbá àgbọ̀n mi ògún wá fẹ́ mi ṣàṣẹ. Eléyìí tí ń bá wúlò ní kárọ̀ ọ̀rọ̀ mọ́ tútù làárọ̀ bọ tútù làárọ̀ bàbà àtòjò àtẹ̀rùn ní olúwẹ̀rí kì í gbóná kọ́rọ̀ ẹ̀ pẹ̀sẹ̀ àṣẹ ńtọ́ká ọ̀fàǹtẹ̀rẹ̀ ẹ̀rọ tọ́kọ́ bọ́ fẹnu sọ ẹnu ọ̀ká ní kù sí kọ́rọ̀ ẹ̀ pẹ̀sẹ̀. Nígbà mo rí bẹ́ẹ̀. Mo bá mú un wálé, mo wá ṣiṣẹ́ fálára rẹ̀. Ọ̀rúnmìlà àtàwọn ọgbà arúmọlẹ̀ sì bá mi dáwọ́lé. Sórí gbogbo ìgbà náà ẹ̀bì tí pé wọ́n pa tiyetiye ni kò níyè nínú. Mo béèrè níbo ni ilé wọn kò mọ̀, àwọn ọmọ rẹ̀ ńkọ́, ọkọ rẹ̀ ńkọ́, kò lè sọ nǹkan kan. Ṣùgbọ́n ibi tí n fi ń tọ́jú rẹ̀ Ọlọ́run dáyè rẹ̀ padà. Lọ̀rọ̀ tí n sọ fún ẹjọ́ náà lọ́hùn tó ń pọ̀rọ̀ bọ̀ lẹ́yìn. Tí n bá ń bá ọ sọ̀rọ̀ ńjọ́ míì tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tí mo bá ní kó ní sùúrù, nǹkan máa ní sùúrù. Ńgbà míì wà ọ̀rọ̀ ọ̀sán ẹnìkan ìsọ̀ǹdàjì. Ṣùgbọ́n lónìí sórí pé ọjọ́ ọ̀rọ̀ pé Elédùà tó wá ṣe gbogbo ẹ̀ létòlétò, ó tún fi ọmọ rẹ̀ ó tún fi hàn ẹ́ lónìí.
Daddy, kò ń ṣe pé bóyá èmi náà mi ò fẹ́ kí ẹ help wọn àbí bákan, but at the same time ẹ mọ̀ pé ó yẹ kí n lè máa bèrè torí mo rí i pé bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wọn. Mo sábà máa rá àwọn tẹ máa ń tọ́jú tẹ́lẹ̀ pé ó yàtọ̀ òun. Mo ní òkè òkè báwo ni wọ́n ṣe jẹ́ àmọ́ ju gbogbo ẹ lọ. Mọ́mì wa, ẹ má bínú tí mo bá fi kan àbí kejì. Mo ṣiṣẹ́ ẹ mọ̀ pé àwọn nìkan náà ni wọ́n wà. Mo dẹ̀ gbọ́dọ̀ sọ pé daddy wa, although bàbá mi ni wọ́n jẹ́, but at the same time èmi náà tún ti di daddy wọn kékeré fún mi.
Ọ̀kàrẹ̀.
Ẹ má bínú.
Ẹ ṣé, ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí, ṣe ló dàbí pé Elédùà dìídì yan ìdílé yín láti yọ ẹbí mi nínú ọ̀fẹ́ àti wàhálà tá a kó sí ni. Ẹ wò mí o, kò sí nǹkan kan tó ẹ ṣe fún mi.
Ẹ tí ẹ lè ṣẹ̀mí láéláé ni. Àbí kémi gan tún máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, nǹkan tí yín náà ò ní bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ẹ ju gbogbo ẹ lọ. Bàbá tó ẹ̀gbọ́n ẹ̀ ní pé nǹkan bí n pẹ́ ẹ̀gbọ́n ẹ̀.
Àfàìfúnni
Ṣé àti ibùkọ́ mi? Ẹ wọ́n wà, wọ́n sì wà wò ìgbà ìwé báyìí. Wọ́n wà.
Wọ́n ti ń wá bí.
Àwọn tí wọ́n wà.
Ọkùnrin Báyọ̀ nǹkan.
Àwọn náà wà.
Ọlọ́run, mo mà dúpẹ́ o. Ṣé pé ọ̀dọ̀ Ọkùnrin Báyọ̀ ni bí n pé ń gbé nìsín? Ọlọ́run, mo dúpẹ́ o. Ọkùnrin Báyọ̀, ṣé o, ṣé o. Alájọbí àgbò náà o. Ìyẹn nípa máa lọ kí wọ́n bí tán wà. A máa débẹ̀. Àbí bàbá?
Ẹ
Kẹ̀kẹ́ mọ gbogbo ẹbí mi lẹ́ẹ̀kan náà.
ẹ àkọ́kọ́ bí fífà tó
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
ilé bá ń jẹ tó lè bá ń jà ká má gbàgbé ẹni tàbá sómi kan. Wọn lọ bàbá tó ká tètè máa lọ.
Ẹ jẹ́ kémi lọ múra.
Adégún orí olú òṣìpẹ̀pẹ̀ jìwà ọ̀tàrútarù níta pátá ẹni ta ní kó ṣe rere tó ṣe rere ló ṣe é dè, ara rẹ̀ ra rẹ̀ ló ṣe é dè, ẹni ta ní kó ṣe rere tó lóun ó ṣe rere ló ṣe é dè, ara rẹ̀ ra rẹ̀ ló ṣe é dè. Kábíyèsí Ọ̀rúnmìlà. Ìyá wa, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí pátá àfọwọ́fà bàbá ọkọ yìí.
Mo gbé bàbá ọkọ mi. Irú ẹ̀ṣẹ̀ wo ni bàbá ìwà ń ṣe tó wá kó bá gbogbo wa tá à ń jí ẹ̀ṣẹ̀ tá a mọ̀ di báyìí? Bàbá.
Ọ̀dà, ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ fẹ́ kí n túṣu désàlẹ̀ kòkó ni, nítorí pé ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àwísúnkún lọ́jọ́ tó jú òrò, ọwọ́ òrò, ẹsẹ̀ òrò, ẹnu nìkan ni òní lè sọ wa gbélé ayé wa ṣe. Ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àwísúnkún. Ifá, ìwọ náà ló fi hàn wá torí wọn láwo gbogbo wa yìí ọ̀gbẹ̀rì ni wá. Bọ́ bá ti rí ni kò wí, kò fi hàn wá o. Bọ́ bá ti rí ni kò wí fún wa. Bí gúnugún bá bà ló lo ojú àmà tó lé ojú àmà tó kó ìpàní mọ́nú ẹ̀ lùlù gbogbo àṣírí ara pátá nìkan nǹkan mọ̀. Bọ́ bá ti rí ni kò wí o. Bí kàrò bá wọnú omi kedere nírílẹ̀ òní. Ẹ gbójú yẹn wá, wọ́n náà gbé tiẹ̀ yìí, gbójú yẹn wá. Tó ọyẹ ìwò Ifá fi hàn wá.
Bó o ti ń lọ yìí, wàá lọ re, wàá bọ̀ re, wàá wá kúrò Èkó, wàá kó délé. Wọ́n á fọlọ́run bẹ́ẹ̀. Bó o ti ń lọ, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ lọ́hùn o. Ṣé o rántí pé owó tá a ná yìí, owó ilẹ̀ oko bàbá ẹ ni? Iye tí ò dẹ̀ yẹ kí n tà ni mo lọ ta lẹ kòkó yẹn. Ọlọ́run àwa wà pẹ̀lú ẹ o. Ò ní ṣìrìn o, ò ní ṣìṣe o. Mo fọlọ́run kárí ọkọ mi.
Ẹ mọ́mí, àdúrà kẹ́ dúró jẹun ọmọ lókù kẹ́ máa gbà. Kí gbogbo ìgbìyànjú yín lórí òun kó má já sófo. Ṣe ti gbọ́? Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ kú mọ̀ wípé ọmọ jẹ́jẹ́ ni yín, máa ṣe jẹ́jẹ́. Ó dá mà. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ilé ọkọ mi láyọ̀ ló máa dọ̀hún o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ò ní ṣìrìn o. Ó dàbọ̀, ó dàbọ̀.
Àbúrálẹ̀ kan ṣé dáadáa lẹ dé, ẹ káàbọ̀.
Mọ́mì mi kọ́.
Mọ́mì wà nílẹ̀, mọ́mì. Bùrálẹ̀ kan ti dé, ẹ máa bọ̀ ẹ̀. Bùrálẹ̀ kan lálẹ́ kan yín náà ni o. Bẹ́ẹ̀ ni mà. Ọdún wa ṣe o. Bùrálẹ̀ kan ṣé dáadáa lẹ dé. Bùrálẹ̀ kan.
Ọmọ ẹ̀yìn. Ọmọ ṣọṣọ bọ́sì ń fọ́ létí, bọ́sì ń fọ́ létí ọ̀ká rẹ̀. Ọmọ irú àwa yóò gbọ́dọ̀ kú sẹ́yìn odi.
Ẹ rí pé ayọ̀ mi
Kódà ayọ̀ rẹ̀ ń gbòkúta tó ń sẹ́dá lẹ̀ báyìí.
Ẹ ṣe o. Kàlẹ́ léyìí o.
Ìyàwó yín nìyẹn.
Ó mú ìyàwó bọ̀, ó bọ̀ inú tiẹ̀.
Iléṣà ni.
Kò tán.
Lọ́dọ̀ wa ni.
Lọ́dọ̀ wa.
Ṣé ọmọ ọ̀dọ̀ wa tún wà ní ìlú èbó lọ́hùn?
Wọ́n pọ̀.
Ó ti dáa.
Mọ́mì, àwọn ará ilé ńkọ́?
Àlàáfíà gbogbo wọn wà. Ó yá, ó yá, ẹ wọlé. Àádọ́dọ̀ yín, àádọ́dọ̀ yín, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ jẹ́ kí mi tẹ̀ sáré.
Ẹ ṣé.
Ṣé orin tí mo fẹ́ sọ fún ẹ? Yorùbá wọ́n ní owó tọmọdé bá kọ́kọ́ ní àkàrà ló fi ń jẹ. Èmi ò lè jẹ́ kó fi tiẹ̀ jàkàrà o, nǹkan rẹ báyìí ló máa fi ṣe. Ṣé o mọ̀ látìgbà tí bàbá ẹ ti kú tí mo ti ń dáfà, tí mo ti ń dágbe, tọ́lọ́dé àbámiṣe tó yọrí síbi ayọ̀. Nǹkan rẹ ni kò bẹ̀rẹ̀ sí dáwọ́lé o, owó ẹ̀ báyìí kò bẹ̀rẹ̀ sí fi ṣe nǹkan rẹ. Ṣé wàá rí Èkó tó ń lọ yẹn, mo fọlọ́run bẹ̀ o, ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ rọra o, torí ìlú wa yóò rọgbọ. Ṣọ́rọ̀ mi yí ẹ báyìí. Ọkọ mi, ṣé o mọ̀ pé o pọ̀ lọ́wọ́ mi? Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Lẹ́kan, ìyàwó ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí lọ́mọdé ń bímọ ẹ̀. Kíákíá mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí bímọ. Ọdọọdún ni bẹ́ẹ̀ bá ti ń bí ẹ má gbé wá, bẹ́ẹ̀ bá ti ń bí ẹ má gbé wá, máa tọ́jú ẹ̀.
Ẹ ìyálé kan, ẹ fi ọkàn ara yín balẹ̀.
Mo ti fọkàn balẹ̀.
Bóyá lè mọ nǹkan kan. Ẹ gbogbo ètò tèmi náà ṣe pé tá a bá ti ń lọ sílùú òyìnbó, àjọ ń lọ ni.
Màá bá yín lọ sọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mo ṣe é, mo dúpẹ́, orí mi ò burú, mo dúpẹ́.
Ìyálé kan, ṣé ẹ mọ̀ pé ṣe wàhálà lórí mi gan? Ẹ̀yin náà ló yẹ kẹ́ ẹ jẹun ọmọ. Bẹ́ẹ̀ ni, ṣe rí ti ọ̀rọ̀ ọmọ tẹ́ sọ, Ọlọ́run á ṣe ní rọrùn.
Kò sí tí kò ṣe.
Sílẹ̀ nílé tí mo fẹ́ jẹ ìyálé kan.
Mo ti bẹ̀rù ẹ̀fọ́ tó máa ń jẹ yẹn, tó nírú dáadáa. Mo ti bẹ̀rù rẹ̀.
Ẹ gbà mí pé mo láìkí ẹ̀fọ́.
Ọ̀kárí ọmọ ẹ̀yìn ọmọ ṣọṣọ ọmọ amẹ́rin wà mọ̀lú Òṣogbo. Kùndúrú kùndúrú ọmọ erin ọ̀ka wọn ọmọ erin káwọn ọba ìwọ̀n jẹ́ lánìpọ̀pọ̀n anípọn bí odò jẹ́ ọmọ ọ̀rẹ́ fọ̀dí àyà ọmọ amẹ́rin wà mọ̀lú Òṣogbo. Ǹlẹ́ ọ̀là bàìkà ń ní wá ọtí ẹ mà kú èrò ìlú èbó lọ ń bọ̀ láti ìlú èbó lọ́ọ́ bá mọ́ mi èbó kan bọ̀ ọmọ bomi fún mi ní.
Dádì, mo tẹ̀tẹ̀ mísì gbogbo àwọn oríkì tẹ̀ máa ń kí mi yẹn.
Ìwọ náà mọ̀ rántí ìlú èbó lọ́hùn pé o fi bàbá kan sí ìgbèríko wa ní.
Ẹ mo rántí.
Abẹnú gọ̀ǹgọ̀.
Àwọn ẹ̀gbọ́n mi kọ́.
Àwọn wà lálàáfíà dáadáa wọ́n wà ǹlẹ́.
Dádì, ẹ má bínú sí mi, mo kàn ní kí n sáré yọjú sí yín kó má dàbí pé àtàná tí mo ti dé mi ò wá kí yín. Èmi náà fẹ́ rìn ní ìgboro lọ.
Ẹ mélòó gbogbo ìlú wa lọ káàkiri wọn mọ̀ pé èrò ìlú èbó ti dé. Ǹlẹ́ ọ̀kárí ọkùnmọdé yìí.
Dádì, ẹ má bínú sí mi.
Ilé yà pọ̀ ju òun nù ilé.
Ó kéré fún yín gan, oúnjẹ ọmọ ni ẹ máa jẹ́ pẹ́.
Ọ̀là lùbáríkà.
Àmín sà.
Èmi nìkan tán ọ̀dà ọkùnmọdé.
A ti fẹ́ máa lọ nìyẹn sà.
Ọ̀dà náà èmi náà wà nílé ọ̀tún yọjú sí mi o ọkú. Ìjọ kìíní àná la bí ọmọdé yìí, wọ́n ní òkìkí rẹ̀ yọ kàn, kódà kò sókìkí ẹni tí ó kàn tó lábúlé yìí. Wọ́n ní jàpá ò lè rìn, alábàáhùn ò lè sáré, ọkọ̀ yẹn níbo wá ṣe bí eré bí eré ọgbà fẹ̀dẹ́kàn wọn. Ṣe bí wọ́n ṣe bí ọmọ yìí bẹ́ẹ̀ náà lèmi náà bí àwọn ọmọ tèmi. Bó lọ́bọ̀ ṣe sorí tí náà kí o ṣe ọ̀dà àwa nítorí kílù ọmọ bàjẹ́ káwá mọ́bìnrin ká ìjẹ́ sẹ́ríkì àkọ́kọ́ dàlú ọ̀hún náà á dàrú gùdùgùdù á wà á tún ọba míì jẹ á wà jẹ lórí fún ọ̀dà tèmi yé mi.
Ìbà ìbà ẹ̀yìn ẹyẹ ṣòro mọ́ga, ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro ṣe bẹ́yìn lẹ ṣàgbọ́n ẹyẹ lẹ́jọ́ ọ̀run. Ọ̀rúnmìlà já lọ ìwọlẹ́yẹ èmi lẹ́yẹ ká má fẹ́ yẹ bára wa jà wọ́n nítorí kíni? Ọ̀rúnmìlà nítorí àgógó ogún kan kì í rójú pagún ẹ̀wà alákàn kì í rójú palákàn. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà, inú rẹ̀ yín lèmi ń wá o. Òkú ajá kì í gbó, òkú àgbò kì í fọhùn, ìràwé tó bá ṣubú lodò ó dègbé. Ẹ̀yin panumọ́ àbò kan kì í bábo wíjọ́, panumọ́ àbàfò kì í bá bàfò fọhùn. Ọmọ inú gbá ìjẹ́ kígbá omi, ọmọ inú àgbè kì í jẹ́ ká gbé ọ sọ̀rọ̀. Ìwọ Ọlámilékan ọmọ Àṣàbí, tí n bá pè ọ́ lẹ́ẹ̀kínní tó jẹ́ mi, tí mo pè ọ́ lẹ́ẹ̀kejì tó jẹ́ mi, báyìí pẹ́ lẹ́ẹ̀kẹta tó bá jẹ́ mi, ó dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ọ̀dàgùtàn jẹmọ̀jẹmọ̀, ọwọ́ adaláàmù tí jẹlẹ́bà ògiri, ọ gbọ́dọ̀ sẹ́ni. Ọlámilékan o, àkọ́kọ́ rẹ̀ rèé o, ọ gbọ́dọ̀ jẹ́ mi ní Ọlámilékan o. Ọdẹ kejì, àṣẹ níná fi mọ́kọ, àṣẹ lókè tó fi balẹ̀, ọyá dá mi lóhùn, Ọlámilékan ọmọ Àṣàbí o.
Kí la máa ṣe báyìí?
Kò sí ìmọ̀lá fẹ́ ṣe lọ́pọ̀ lọ́mọ wá ń ṣe lọ́pọ̀. Ìyá wa, ìyá wa, ìyá wa. Ọ̀dọ́ yà gbé kan akọni wọn ni akọni wọn lójú ìta tí ń bọ̀.
Ọlámilékan, Ọlámilékan, kí lè ló ṣe?
Àmọ́ bábọ̀ ni ìgbà tí bábọ̀ ta sí ń bọ̀ lọ́nà àkóso òdìdí rí òkú wọn lọ́wọ́. Ó ṣubú sọ́jà rẹ̀ ni.
Ọlámilékan, Ọlámilékan, ẹ bá fi jì. Ọlámilékan, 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 èmi ni mo sọ̀rọ̀ wojú mi, Ọlámilékan, Ọlámilékan.
Àṣàbí ètí rí èwo ló pariwo.
Àní ẹjí.
Ọmọ ọwọ́ ọmọ gbọ́dọ̀ kú lójú ọwọ́ àbí ètí jẹ́.
Ẹjì. Ẹjí.
Tó báyìí tó báyìí.
Àní ẹjí.
Ń bọ̀ Àṣàbí. Ìwọ kọjá nù mí. Ó gbé wá sínú ilé.
Èmi ò lọ kankan.
Àyè ogun kọjá nù ilé kí n gbé wá.
Èmi ò lọ kankan. Ṣé lè jí?
Ó lè dá ṣe ní.
Ẹ máa lọ kí wọ́n bẹ ẹ máa lọ kí kálukú máa lọ. Ẹ máa lọ. Ẹ máa lọ. Ẹ máa lọ. Ẹ ti ẹ máa wọ́n ti rọ láti máa lọ. Wọ́n kọ́ sọ fún mi o, oníwà sọjọ́ fún mi. Oníwà fún mi lọ́dún òyìnbó. Oníwà sọjọ́ fún mi. Oníwà tẹ̀ wọ́n mọ́. Ṣé bí mo tẹ́ máa jẹ́ ọmọ ọmọ rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan? Ṣé bí mo bá ṣe fún mi rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan? Ọdún kan rẹ̀. Ọlámilékan, Ọlámilékan, wọ́n fi ẹ̀ka mi lóró. Ọlámilékan tí o pè ní tí tó jẹ́ pẹ̀lẹ́ kọ́ jọjọ. Ọlámilékan, ṣé mo fẹ́ fàgbára tó mọ̀ nìyí? Gbogbo ẹ̀ tó fẹ́ dẹ́ni máa wọ̀ ní jẹ́ ọmọ àti ìrandíran wọn ò ní jẹ́ ọmọ, iṣẹ́ ọmọ wọn ò ní ṣojú wọn. Àmọ́ o, dúró o, àjọ ń lọ ni o, ìwọ nìkan kọ́ ló lọ, àjọ ń lọ ni. Ọlámilékan, àjọ ń lọ ni. Yeah! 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 Ah!
Ajípolówó ikú tantantan. Èmi ọmọ ajípolówó ikú tantantan mo gbé kú dé o.
Tani? Àṣàbí, ìwọ ló polówó kú. Èmi Gbàdàmọ́sí Àìbùkí Ariwọlá, mo ṣe tán, mo fẹ́ ra kú lọ́wọ́ rẹ.
Gbàdàmọ́sí, ó di dandan kó o rà ń bẹ́ẹ̀ torí pé àwọn èso rẹ wọn tó ṣàǹfààní fún ọmọ. Dàrúdàpọ̀, hílàhílo, ikú àìtọ́jọ́, ìyà ìmọ̀dí, àlákàlà, àìríbá ti ṣe, oko gbèsè kó máa jẹ́ ti àtàwọn ọmọ rẹ lọ látòní o.
Èmi Àìbùkí náà mọ̀ kí ló gbé ilé èmi mo wá ṣe ń tà ṣé mo gbọ́ nǹkan kan ṣe ṣe jì.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bàbá, ẹ̀yin lè mú kinní yìí, abẹ́wò yìí bẹ́ẹ̀ ṣe wà yìí ni. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ni wà ó bí òdìdí géńdé méjì káwọn ọmọ méjèèjì wá ya ọ̀dájú ọmọ, ó lè ránṣẹ́ sí wọn o.
Wo má dá wọn lẹ́bi, èmi kò lọ́mọ ká kì í ṣe ẹjọ́ wọn.
Bàbá, àbí nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Mẹ́wàá mẹ́wàá wà ń bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹni sùúrù, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bàbá, bàbá, ah, bàbá, ẹ mo dáhùn, mo dáhùn, mo dáhùn. Bàbá, ah, ẹ bó mo fẹ́ gbà ọ́, ta ni mo fẹ́ kí sí, ta ni mo fẹ́ ké pè, ah, ayé mi o.
Bàbá yìí máa yẹ jẹ́ ọmọ àwùjọ o, ọgbẹ́ o, àfẹ́ ní síta ó máa lé ọlá jẹ́ o. Bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kò mọ̀. Bẹ́ẹ̀ni àtọmọ yìí ò ṣe tún ní ṣòfò, ẹ ṣàánú mi, kí la lè ṣe sí.
Ẹ ní kákùn kò lẹ́bọ, kò sì ní tutù, ìgbọràn ló ní àti kìlọ̀. Tẹ́ ẹ bá ti gbọ́ kìlọ̀, tẹ́ ẹ sì gbọ́ràn, tí láfíàánù ní ọ̀dàlẹ̀ ara, gbogbo ẹbọ ààfin, ẹbọ àdà, ibi ó sì lọ́dẹ̀yìn lẹ́yìn níbi. Ẹ wàá padà sílùú abínibí yín, ẹ lọ wádìí ibi ojú orí àwọn tí bàbá ọkọ yín rẹ́ níwo ẹṣin wà. Àwọn òkú ilẹ̀ pè lábẹ̀ látù wọn ni wọ́n wàá jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ lẹ́bọ̀ ọ̀bà fín lẹ́bọ̀ ọ̀bà dà ọ̀tán.
Màámi, ṣé ẹ mọ bàbá tó ń sọ nípa ẹ̀? Ẹ ó ti tàn. Ṣèbí tára rẹ̀ dé a máa béèrè wọn. Wọ́n dẹ̀ sọ bí tí wọ́n sin wọ́n sí fún wa, àbí?
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọmọ ìsọ. Tẹ́ ẹ bá ti dọ̀hùn, ẹ béèrè. Tí wọ́n bá ti wá fojú orí ẹ̀ hàn yín, ẹ padà wá bí mi kàkà kí Ọ̀rúnmìlà. Wọ́n padà wọ́n tẹ̀lé yín débẹ̀. Gbogbo tó bá kò ní ṣíṣe á ṣe nítorí pé aláṣetálà kí àyẹ̀ká láṣekùn èmi kàkà kí Ọ̀rúnmìlà mọ sọ bẹ́ẹ̀, wọ́n gbá tì í débẹ̀. Gbogbo nǹkan tó bá kò ní ṣíṣe á ṣe lẹ́bọ̀ ọ̀bà fín lẹ́bọ̀ ọ̀dà. Ọ̀rúnmìlà máa gbọ́n ní ègún wọ́n fẹnu mi ṣaṣẹ́. Gbogbo eléyìí tí mo bá wí lónìí kó wá rọ̀ mọ́ lára báyìí kó dìde. Àṣàbí ọmọ ládégbò, gbogbo ègún tó ti gbé kó wá dẹ̀yìn lẹ́yìn wọn, nítorí dẹ̀yìndẹ̀yìn ìlàgbà lẹ́bí ike kó dẹ̀yìn lẹ́yìn wọn. Ègún lọ́kì márùn, ègún lọ́kì mọ́bẹ, ọyá wọn dìde báyìí. Kúmú wọn sọ lábẹ́ ata ìrẹ̀ wọn sọ lẹ́bẹ̀lẹ̀ dòdò. Adífáfọ́ Ọ̀rúnmìlà tí bàbá ń bá bí sùn tó ń bá bí jí. Ǹjẹ́ kí bàbá wa lébànújẹ́ lọ, èṣù ọ̀dàrà wọ́n bá wa lébànújẹ́ lọ, èṣù ọ̀dàrà gbogbo èpè tó ti ṣẹ́, ègún tó ti gbé kó wá kó lẹ́yìn wọn báyìí. Ọyá máa wúre kó máa wí àlẹ́ ìbáfà tó kó pọ̀ lẹ́yìn ọmọ ẹ.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá o, ẹ dárí gbogbo àìṣedéédéé wa jì wá.
Àṣẹ.
Gbogbo ń tá ti ṣe sí yín tó bí yín nínú tẹ́ fi ṣinú bí, ẹ dáríjì wá.
Àṣẹ.
Gbogbo nǹkan tó ti bàjẹ́ nínú ayé wa kó wá padà wá ní rere.
Àṣẹ.
Kí n má rí kú ọmọ mọ́ o.
Àṣẹ.
Gbogbo àwọn tó ti kú yẹn, bá mi dáwọ́ ẹ̀ dúró.
Àṣẹ.
Èyí tó kù nílẹ̀ yìí kú di òun.
Kó digba.
Àṣẹ.
Kí n má rí kú ọmọ mọ́.
Àṣẹ.
Kémi náà má ṣọ̀kú.
Àṣẹ wà.
Gbogbo nǹkan mèremère ní dáadáa ní ayé mi tó ti lọ kó wà padà wá nílọ́po nílọ́po.
Àṣẹ wà. Àṣẹ wà.
Kí wàhálà ò dáwọ́ dúró nú ayé mi, kí pọ̀jù dáwọ́ dúró nú ayé mi, kí n nísinmi ayọ̀.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹjọ́ ẹ ṣàánú wa.
Ó ti rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Alẹ́ oko wọn nìkan nínú oko, ẹ̀rù ọba bàníjù, ẹ̀rù bàbá bàníjù, àwọn arí asáré tó kó wálé adéfáfọ́ Ọ̀rúnmìlà tí gbogbo bí ń bá ṣe bí bá wọn kó wá dẹ̀yìn lẹ́yìn wọn báyìí. Ó di tó àbàmọ́ èrè, bẹ́ẹ̀ lè wúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùtàn ké, màálù tọ́jẹ́ bàbá wọn bẹ́ẹ̀ lòun náà ké. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti ṣẹ, ọyẹ màṣọ ẹ̀ṣọ́ bá.
Pẹ̀lẹ́ o.
Ẹ káàárọ̀ sir.
Báwo ni?
Yes sir.
Mọ́níjà ńkọ́?
Wọ́n ti jáde sir.
Ń bọ́ lọ́rùn lọ.
Ọ̀ dágbére sir.
Ẹ lọ wo kọ́kọ́rọ́ ọ́fíìsì mu.
All right sir.
Ọ̀gá mi, ẹ káàárọ̀. Ah,
Ẹ káàárọ̀ sir.
Màmá Bímpé.
Chief Adékọ̀gbẹ́, ṣé bọ́lá ti kú ni?
Ah, èmi ti kú kẹ̀. Kò sí kú lójú mi lásìkò yìí. Ah, ó mọ̀ pé igbá nìyẹn ń pa wọn kì í pàwọ́. Ikú rẹ̀ kì í pẹ̀ta lójú náà o. Ọlọ́run ní jẹ́. Ọdún wọn gbìyànjú. Ọlọ́run ò fún wọn ṣe. Èmi gan fìgbà kan túra lẹ̀ ń gbà kankan. Gúdúgúdú gan ni mi ò mọ̀ bọ́ ṣe dúdú dídí. Ó lè bá mi lábọ̀ gidi ló máa bá mi. Pọ̀típọ̀tí àti gbogbo wàhálà ẹ̀ wá pọ̀. Nígbà tí wàhálà ẹ̀ pọ̀, ìyẹn ló jẹ́ kí n relocate. Mo fi lé mi ọ̀hún yẹn tẹ́lẹ̀ wá mi sí. Mo fi lẹ̀ fún mo ṣẹ̀ wá kó sí ilé tuntun bì. Ìyẹn ló fà á. Mo dẹ̀ wá tún mú ọ́fíìsì lẹ́gbẹ̀ẹ́ kan tí n bá fẹ́ ṣe any business. Nígbà bá wá ọ̀tá wọn tán bá rí. Ìyà jẹ wọn ni èmi ti lọ mọ́ wọn lọ́wọ́.
Ọ̀gá mi, kò yé mi sí ẹ mọ àwọn madam rẹ ni.
Ìyá Bímpé. Ah, bá tún ju kéèyàn mọ̀ yàn lọ mú mọ́. Ìyàwó ọ̀rẹ́ mi ni. Ìyàwó ọ̀rẹ́ mi gidigidi ni.
Ìyàwó ọ̀rẹ́ yín. Àwọn ni mò ń bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ lórí fóònù ní ìjẹta tí mò ń take permission lọ́wọ́ yín pé mo ní woman kan tí mo fẹ́ gbà kan máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn cleaner wa ń bí báyìí o.
Kojú àwọn cleaner. Ta ni? Ìyá Bímpé. Ah, òdòdì. Ẹ́ màá wà láyé ìyá Bímpé a máa ṣe cleaner. Ṣé o mọ́kọ ẹ ní? Fájì kejì tí mo ní kó lọ máa supervise yẹn. Ọkọ ẹ ló ní. Ó kàn fi sí ọ̀dọ̀ tèmi ni mo dẹ̀ mójútó. Torí ẹni tó bá ṣe ojú, wọ́n ní kò sí tó ẹni tó bá ṣe ẹ̀yìn. Ọ̀rọ̀ mi pẹ̀lú ẹ̀yìn yẹn. Bó o ṣe ń wo yìí, àwọn ọmọ alálùbáríkà ló tún bí. Àwọn a máa ṣe ọmọ ọ̀dọ̀, àwọn ọmọ Ọlọ́run àti ẹ̀dùn, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, tó jẹ́ pé ọ̀dọ̀ ló gbàdí bí ọ̀dọ̀ mi ló wá. Tí bá bá bí kan tó bá sọ ọmọ ọ̀dọ̀, mo lè ronú kú. Yes. Ẹ má kéè. Ọ̀rọ̀ ẹkún ti kúrò. Torí gbà tí gbogbo wàhálà ẹ̀ wá tán, mo wá lọ sí àdúgbò ibi tẹ́ ń gbé lọ. Ọ̀tọ̀ lẹ́ni tí mo bá ń bẹ̀, wọ́n lẹ ti kúrò. Kí ló dé?
Lọ́jọ́ yẹn tẹ ní kí wọ́n pa yín lé pé ẹ máa mú mi lọ síbi tí properties ọkọ mi wà. Ilé tí máa délé yín ni mo bí ọ lọ sọ pé olódì yìí ti kú. Àti gbàyẹn ni mi mọ bí ó ṣe ń ṣe bíbọ. Ṣe ni mò ń jágbó káàkiri títí kó tó di pé dájú ọkú ìrí mi yẹn lọ́ wá tọ́jú mi. Gbogbo ìgbà tára mi ò yá yẹn, àwọn méjì ti kú nínú wọn.
Àwọn ọmọ ti kú.
Nígbà tí mo jẹjẹ máa gbúrò ẹyọ kan ṣoṣo lèmi àti ẹṣẹ́ tún pàdé lọ́jọ́ mẹ́ta yìí.
Oh God. God. Ẹni òṣòrí kan tó kù yẹn náà àdìrún àdìgbà.
Àmín.
Lágbára Ọlọ́run, ìyà ò tún jẹ yín mọ́. Sórí ẹ tí ẹ mọ̀ tó wà láàárín mi àti ọ̀rẹ́ mi tí ó fi sí mi ní ọwọ́ ní gbogbo àwọn properties ẹ̀, documents ẹ̀, gbogbo ẹni mo mọ̀. Company tí mo ní manager mi supervise ara ẹ̀ nìyẹn. Àwọn ilé kan dẹ̀ tún wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé document everything yẹn máa kó lé lọ́wọ́. Lẹ́yìn yẹn ṣe rí nǹkan tí Ọlọ́run bá fún èmi náà ní agbára láti fi lè assist yín. Lágbára Ọlọ́run, I will do it. So get it. Ọ̀rọ̀ ń sọ̀rọ̀ ẹkún mọ́ kó ṣe sùúrù ìjọ tó rọ Ọlọ́run.
Olúwa máa tóbi lọ́ba o.
Ìyá ti dópin, ti dópin, ti dópin.
Ẹ Ọ́fíìsì yẹn jẹ́ kí.
Ẹ ó yá, ká ní sọ̀rọ̀ ọ́fíìsì.
Ẹ ṣé sọ, ẹ ṣé, mo dúpẹ́ sọ.
Bẹ̀rẹ̀ máa lọ. Níṣó níṣó.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah, hallelujah. Ẹ ṣé o, ẹ̀yin ọkọ mi gbogbo. Ayọ̀ tí yín náà dé o. Àmín o. Gbogbo ìgbà táyọ̀ yín bá wá dé, wọn ò ní fi yín ṣàwádìí.
Àmín o.
Gbogbo yín á búyọ fáráyé o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Ìrètí yín náà kàn yín lọ́wọ́ o. Ṣé ìwà ẹni fẹ́ tẹ̀lé wa dé?
Bẹ́ẹ̀ ni mà.
Kájọba lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dà. Babátúndé, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé orí nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ fi sìn ẹ́? Àwọn ọ̀rẹ́ gidi tó mọ Kristi náà ń sìn ẹ̀ sọ́nà, sórí pé rere ńlá ni. Kí ìwọ náà má wàá gbàgbé nǹkan tí pásítọ̀ bẹ̀ sọ. Wọ́n ní kó máa kún fún ààwẹ̀ àti àdúrà nígbà gbogbo. Àdúrà ní ọ̀pá Kírísítíẹ́nì láti bá Ọlọ́run rìn nígbà gbogbo. Má gbàgbé o. Má sọ pé torí pé o dẹ̀ ti wà lọ́rùn ojú òtún ẹ mọ́, kó wá sọ pé àdúrà báwo o. Kò sí nǹkan tàdúrà ṣe tí o. Ó ti gbọ́ mi. Ẹ jẹ́ àlọ́.
Dákun ó ṣọ́ra fáyé. Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé. Ayé, ayé tótó. Ayé, ayé máa lé o. Ayé lé ọ̀rẹ́ mi, dákun ó ṣọ́ra fáyé.
Rèpè oníbì kan àgbámú lọmọ aráyé.
Gbogbo ara ló fi ń jó ní wáíwáí o.
Àní wèrèpè oníbì kan àgbámú lọmọ aráyé mo wí.
Gbogbo ara ló fi ń jó ní wáíwáí o.
Ẹni ọ̀rẹ́ bá dà kó má ṣe bínú.
Ẹni abínibí ń ṣe kú pa ni.
Ẹni ọ̀rẹ́ bá dà